Láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Ẹ jẹ́ kí a máa kí gbogbo àwọn olólùfẹ́ wa. Ǹjẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́tí láǹfààní àti gbọ́ wa, ẹ má má bínú pópẹ́ adé o. Ah, cha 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 cha. Àwọn nǹkan kan jáde tó jẹ́ pé ó kọjá sísọ. Mo dẹ̀ mọ̀ pé kò sí bí ọ̀rọ̀ ṣe lè tóbi tó. Ẹ̀yin fáǹsì wa, n tó dá wa lójú ni wípé ẹ máa bá wa fi ọgbọ́n àtòyé, ẹ máa bá wa fi sọ̀kalẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé látàrí ọdún kan tí Mohbad pé, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé àwọn tá à ń pè ní èèyàn, ẹ̀dá ọmọ ádámọ̀, àwọn náà ni wọ́n ń ṣe. Kó tó di pa tẹ̀síwájú, ẹ má gbàgbé ìwúre ọdún tuntun, àdúà ìparí ọdún tí wọ́n máa ń ṣe ní ìlànà ti ìbílẹ̀, eléyìí tó máa ń wáyé ní iléeṣẹ́ OEA Herbs. Ṣẹ́rádùá yẹn náà, apolówó ẹ̀ lọ́dún tó lọ. Àwọn nǹkan tí ẹ bá like, àwọn nǹkan tí ẹ fẹ́ kó bá yín wọ inú ọdún tuntun, àwọn prayer point tó jẹ́ pé ẹ fẹ́ nǹkan yẹn kó tẹ̀lé yín wọ ọdún tuntun, òun ni nǹkan tí àdúrà ìparí ọdún yẹn tó dúró fún. A máa play ìpolówó wọn sìn. Tẹ́ bá ti gbọ́, ẹ pe nọ́mbà tó wà ń bẹ̀, ẹ kàn pé wọ́n kẹ́ submit prayer request yín pé nǹkan báyìí lẹ fẹ́ lọ́dún tuntun tó ń bọ̀ yìí o, ó tán. Ṣùgbọ́n tẹ́ bá pè wọ́n, ẹ sọ fún wọn pé QH Radio lẹ ti gbọ́ wọn, so that wọ́n á lè understand yín dáadáa. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
New Year Prayer, Ìwúrí Ọdún Tuntun, where God answers prayer immediately. This year edition has come again. Every human being that wants to be successful in life, excel in all ramifications, overcoming any natural or spiritual powers and lots more, endeavor to partake in this New Year prayer, Ìwúrí Ọdún Tuntun, that will commence and last for 16 days in December 2024. Come and pray for every good things you desire for your life, and surely God will stamp it with immediate effect. All those that came to this program last year have received everything they paid for, and they are now living comfortable life. You too, don't take it for granted. Are you far away from Nigeria, living in any African country, or you are living abroad that you can't make it to this year program physically? You have nothing to worry about. We are bringing Nigeria to your doorstep. As this program is going on in December, we will be doing video call with you and you will do your own prayer one-on-one, because your privacy is so paramount to us. Everyone that will be praying for you in this program are holy. They are God sent and the ancestors is speaking from their mouths. If you are in Nigeria or in diaspora, hurry up now and call these numbers to make your booking: +2349 1504 91170 or +2349 1504 91169 and +2347 0318 54347. If you are in Ogun State and its environs, you can visit our office to make your booking at number 55 OEA Compound along Old Ondo Benin Express Road, adjacent Benafam Junction, Ijebu-Ilese, Ogun State, or visit OEA Apps and Scrub Spices on Facebook, at OEA_ABBA on Instagram, our website www.oea/abba.com, email address appscrubs2019@gmail.com. At New Year Program, Ìwúrí Ọdún Tuntun, Prince Olamilekan Olowu, the CEO, OEA Apps and Scrub Spices, says our prayers will be answered.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn ẹ, but gbogbo àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn, eléyìí tó jẹ́ pé tẹ́ bá pè é, ó máa tètè ó máa jẹ́ kó wà convenient fún yín gangan. Ẹ pè nọ́mbà yìí: +23491504911169. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +23491504911169, +234915049.
1169. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin náà pè wọ́n, àwọn prayer request yín, ẹ jẹ́ ká mọ̀ pé iléeṣẹ́ QH Radio lẹ ti gbọ́ wọn. Now, ẹ jọ, ẹ má tí ì pè, kẹ́nìkẹ́kẹ́ má tí ì pè, ẹ má tí ì pè. Ẹ sì gbọ́ nǹkan tí a gbé wá sórí ètò náà. Ẹ má tí ì pè. Ah, èwo ló pọ̀ rẹpẹtẹ tẹ́ ní ikọ̀ yìí? Tó whatever tẹ́ bá fẹ́ sọ ṣá, tó bá dásìkò gbà tá a bá ti ṣojú òpó sílẹ̀, ìgbà ẹnikẹ́ tó máa sọ fúnra yín, ẹ má tí ì pè sìn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé, tọ́dẹ̀ ti wà lórí làbá ṣe ń sọ̀rọ̀ yìí, ká tó wá gbé nǹkan tí a mú wá gangan, ká tó gbé wá sórí atẹ́gùn. Tá a bá ti wá mú dé, òun lájọ máa jọ wá fi òye gbé, tá a dẹ̀ jọ máa fòye digest ẹ̀. Mr Samuel Akínpẹ̀, káàbọ̀, ajínrere QH Radio láti Dubai. Adẹ̀kí Evangelist Stephen láti UK, ẹ káàbọ̀ sórí ètò sá. Mr Benjamin Akínpẹ̀, káàbọ̀, gbógun mi tiwa nìkan ṣoṣo, ẹ káàbọ̀ sórí ètò sá. Great Grandma láti United Kingdom, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, Madam Ọláyínká láti Belgium, ẹ káàbọ̀ sí orí ètò. Ta ló tún ti wà mẹ́ẹ̀ ká tó tẹ̀síwájú? Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Lady Adéjọkẹ́ Gíwá David Akínpẹ̀, káàbọ̀ sórí ètò mọ́. Tó ẹ jẹ́ ká wá pa bí ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò yìí. Ẹ jọ̀ọ́, ọwọ́ ìbẹ̀rẹ̀ tá a bá ti nà sórí atẹ́gùn, òun ní kẹ́ tètè jẹ́ ká jọ dá sí i, torí pé àsìkò tó pọ̀ jù kò sí fún wa lórí ètò lé, nítorí àwọn iṣẹ́ kan wà nílẹ̀ underground, àwọn iṣẹ́ kan wà nílẹ̀ against program tọ́lá. So tá a bá ti gbé ọ̀rọ̀ yẹn jáde, ẹ jẹ́ ká dá sí i lásìkò. Ẹ̀yin tẹ́ máa fẹ́ dúró dọ́wọ́ the end, pọ̀wọ́ parí lẹ́ máa tó dá sí i, ó lè mọ́ sàǹfààní mọ́. Tá a bá ti gba course bíi mẹ́ta mẹ́rin, a máa dá dúró lé ní. Now, kí nìkan tá a fẹ́ gbé wá ni wípé nǹkan tó yẹ kí gbogbo yín kẹ́ ẹ gbọ́ náà ni mo dẹ̀ máa láǹfààní láti fi hàn yín. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n lọ́kàn, àbí kí n sọ pé irú èèyàn wo la lè pè wọ́n? Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí o. Ǹjẹ́ ẹ mọ̀ pé, good evening sir, Adéyínká láti London, ẹ káàbọ̀ sórí ètò mà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n láwọn èèyàn kan kóra wọn jọ, wọ́n ní gbogbo wọn sọ pé supporter Wùmí òun làwọn. Wọ́n ní wọ́n dẹ̀ ń dín àkàrà òkú Mohbad. Wọ́n náà dín àkàrà òkú Mohbad, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pín láàrin ara wọn. Ẹ máa gbọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan.
Pẹ́ àkútúkútú
Àwọn eréṣì náà bá ní pé kí tọ̀ yóò kú ìyá àdèlè àwọn nọ́mbà pé ta ló pè
Kí tiwa, kí ló kọ́ wa bẹ́ẹ̀? Ẹ̀yin olóṣì, Mohbad ló máa kọ́kọ́ kú ni tẹ̀dẹ̀ sara yín de lórí burúkú sí gbòòrò.
Mohbad lọ́nà ọ̀run.
Ẹ akutukutu ẹ̀ lọ́nà ọ̀run, ó ń pẹ́ àdògẹ́ àfọ̀bẹ́làdì.
Kò sí àrà ọ̀run máa sọ́pa ibi tó sòkè.
Ẹ fẹ́ kú, olòṣì aláyébàjẹ́. Ẹ máa wá sọ pé kí bá kọ́ ni Mohbad ṣe jẹ́ ta ni Mohbad?
Kẹ́míkà pọ̀ fígò tilẹ̀.
Just because of Ọmọ́wùnmí, we are trying to keep quiet.
Sílẹ̀ ni.
They just want to push us to the just want to push us to the bá nǹkan jẹ́ abẹ́ ìṣí èrè. Àfi tá a bá tún ṣépè fọmọ́ mi, gbogbo tá a bá ṣépè fún la máa dá padà fún iṣẹ́ ìṣí èrè ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé voice tẹ́gbọ́n yẹn, bí wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ ni wọ́n ń po àwọn ẹ̀wà tó fi ń ṣàkàrà. Wọ́n dín àkàrà, wọ́n bẹ̀rẹ̀ sí ní pín láàrin ara wọn. Kò wá sí nǹkan tó ń sọ nínú ọ̀rọ̀ tó ń sọ yẹn kọjá wípé àwọn tí ń sọ tipẹ́ o, àwọn dẹ̀ tún máa tún sọ wípé ṣé Mohbad, ṣé òun ló máa kọ́kọ́ kú ni, àtúnkútúkú ẹ̀ lọ́nà ọ̀run, pé nítorí Ọmọwùmí òun làwọn ṣe ń ṣe nǹkan táwọn ń ṣe yìí. Wọ́n dín àkàrà lójú ara wọn, wọ́n dín àkàrà ọdún kan Mohbad nìyẹn, wọ́n dẹ̀ ń pín àkàrà yẹn káàkiri. Níta fẹ́ ká sọ̀rọ̀ lé lórí pé ní ìwòye tiyín àti bẹ́ẹ̀ ṣe fojú inú wo ọ̀rọ̀ náà ní kíkún, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá a lè sọ? Because ọ̀rọ̀ yẹn ó kọ sísọ fún mi, mo rò ó, mi tiẹ̀ mọ ibi tí mo fẹ́ rò sí.
Good evening, Alhaji, ẹ káàbọ̀ sórí ètò. Mama D láti UK, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ tá a fẹ́ dá sí nìyẹn o. Ẹni tó bá fẹ́ dá sí, a ti ṣí ojú òpó lẹ̀ straight away. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a ti ṣí ojú òpó lẹ̀. Ẹ jẹ́ ká tètè jọ fi ojú inú wò ó, ká wò sọ́tún, ká wò sósì, kí àwọn kan lè kó ara wọn jọ kan láwọn ń dín àkàrà ọdún kan Mohbad. Wọ́n dẹ̀ ń dín, wọ́n ń pín fúnra wọn. Kò sí nǹkan kan tí wọ́n ń ṣe ń bẹ̀ ju pé èpè ni wọ́n fi ránṣẹ́ pé àtùkútùkú ẹ̀ lọ́nà ọ̀run torí Wùmí làwọn fi ń ṣe é. Hello sir.
Ìtẹ̀síwájú àwọn àjìyẹ́ kọ̀lẹ́ sà.
Ajínrere wa.
Àwa nìyẹn, ẹ̀ẹ́dẹ̀ pé ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ah, in fact, ẹ̀yin tẹ́tí pé wà lágbára o.
Ẹ̀rù tí ẹ̀ bà mí gan-an bẹ́ẹ̀ mi gan ṣe gbọ́, kódà ó ṣọ́ọ̀kì mi gan.
Ah, èmi ò mọ̀ pé àwọn, mi ò believe pé àwọn tó ń sọ nǹkan báyìí, mo ò believe pa bíamọ ni wọn, mo ò believe wọn dán bímọ.
Ah, àwọn náà dẹ̀ wà bímọ, wọ́n kú bímọ.
Aláàjì wọn bímọ, tó yẹ kó bímọ ni abiyamọ òun sọ̀rọ̀ bọ́jú sọ̀rọ̀ yẹn. Wọn number one, wọn ń fòkú yọ̀yàn. Kò ṣe pé òun Mohbad náà kò pa ẹ̀ náà, wọn ń fòkú yọ̀yàn. But báwọn ṣe máa sọ pé àkúkú tó Mohbad lọ́nà ọ̀hún? Ah, in fact, bẹ́ẹ̀ sọ kí nìyẹn, ó jẹ́ nǹkan mi náà gbẹ́.
Àní wọ́n ń dín àkàrà, wọ́n ń dín àkàrà, wọ́n dẹ̀ ń pín fúnra wọn.
Ẹ wo àkàrà tó dín yẹn, àdígbẹ̀yìn wọn nìyẹn tó kò bá ń jẹ́ tọ́lọ́run, because ẹ rò pé mi náà mọ ọkọ sọ lórí ètò yìí pé kẹtẹ fún wa ní ọjọ́ kan kẹfà èpè dè káfí táyà pàtí gbọ́n wípé iṣẹ́ pé ní alájì àwọn tó máa ti kú àti kú nu wọn, àwọn tá ti ya wèrè á ti ya wèrè, because lórí òtítọ́ la máa fi ṣe àdàbí tí Mohbad bá fọwọ́ orí kú nìkan ló kù ní èpè yẹn ò ní já wọn. Báwo ló ṣe máa sọ nǹkan báyẹn? Èèyàn tó jẹ́ pé kíní ìwà glaring, ah, Wùmí yìí, ayé ò lè ta, òun ṣèpè. Wùmí, ibi tó bá wà, mo mọ̀ pé òun gbẹ́tò yìí o, ayé ò lè ta, o ò tẹ̀lé kí bá ti ṣe, ò tẹ̀lé ọ̀nà gbégbà, because àwọn tó ń sponsor yìí, ọkàn kó báyìí sí ni, they are not helping you at all. Ó wà ń bẹ àsopọ̀ olùpa Mohbad. Just tell us what happened. Torí ọ̀rọ̀ DNA ló dá gbogbo issue yìí sílẹ̀ o. Ṣé ń gbọ́ mi sà?
Ó yé mi, mo farabalẹ̀ gbọ́ yìí ni.
Lórí ọ̀rọ̀ DNA ló dá gbogbo àwọn àṣẹ DNA àṣẹ ló ń dá gbogbo rubbish ilẹ̀ tó yẹ kó ti ṣe the needful ní all these things, gbogbo àti tí máa gbàgbé pátá pé wọ́n ti gbọ́ DNA.
Bẹ́ẹ̀ ni. Kò ní ṣẹlẹ̀.
Justice ló kù.
Kò ní ṣẹlẹ̀.
Ní àwọn olúwa fún lówó tó ń sọ pé onú ẹ̀dẹ̀ ń dùn sí pé wọ́n ń bú ọkọ̀ òun pé àkútúkú rẹ̀ lọ́nà òun kò dẹ̀ tíjọ́ kan báyìí tí òun tẹ̀ sọ pé, "Ah, I want to fight justice for my own." Níjọ́ kan báyìí kò fíjọ́ kan sọ́rí. Ah, in fact, àwọn bíbí mi ò bímọ, ọ̀dọ́ akọ́ bímọ náà ní o. Tó bá pè nǹkan tó ń ṣe ó right o, nǹkan náà máa kíyẹn náà máa ṣẹlẹ̀ sí wọn kọ́ mọ̀ pé spirit Mohbad kò sùn, spirit Mohbad kò sùn. Nǹkan tó ṣẹlẹ̀ sí ìdílé Alọ́ba láìpẹ́ láì jìnnà, àbí tó wá kọ́ ọmọ yẹn kó rọrí kú nìkan lóṣù ló kù. Ṣùgbọ́n tí ò bá rọrí kú o, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, ó máa wọlé tán wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ò ṣe pé o.
Kíní yẹn burú gan o.
Dàbí ni.
Ó burú jáì gan.
Ah, in fact, Ọkàn mi ń gbọgbẹ́ right now.
Ó burú jáì. Wọ́n dẹ̀ ń dín àkàrà.
Yọ̀yàn náà.
Ká máa dín àkàrà kẹ́dẹ̀ tó máa ṣépè sí ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀.
Àkàrà àdígbẹ̀yìn wọn ló ń dín yẹn. Àkàrà àdígbẹ̀yìn òun tó máa dígbẹ̀yìn ayé wọn, òun ló ń dín yẹn. Láìpẹ́ láì jìnnà, wọ́n máa jáka àti wọn náà. Òun ṣèpè. Alájẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan ni, ajínrere, ẹ ṣé gan ni sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello sir, gbógun mi ti wà nìkan ṣoṣo.
Ìtẹ̀síwájú, aláàjì.
Gbógun mi wà nìkan ṣoṣo, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹkú ìfọ̀mù ènìyàn ṣe sà.
Ẹ rí i pé ọ̀rọ̀ àwọn èèyàn lágbára.
Ẹ kò lágbára, aláàjì. Kò sọ̀rọ̀ àwọn èèyàn ò lágbára, ẹ kò lágbára. Ó ti sọ àwọn ọ̀rọ̀ ìwé ṣáájú. Mo ní pé àwọn àjẹ́ ò fi àwọn pamọ́, wọn ò fi ara wọn pamọ́ mọ́. Àwọn náà ní association tiwọn, àwọn náà lè ń rí yẹn. Because agbára méjì ló wà, agbára ìmọ́lẹ̀ àti agbára òkùnkùn. Ó rí nígbà tí ẹ̀mí mímọ́ àti ẹ̀mí òkùnkùn ń jà, mo ti sọ̀rọ̀ ẹ láti ìbẹ̀rẹ̀. Then ṣe rí nǹkan tó ń try láti ṣe yẹn sà, ètùtù wọn fi ṣe o. Kò ń ṣe pé bóyá wọ́n kò ṣàdédé ń ṣe bẹ́ẹ̀ tó fi cash fund. Ifá tó dá fún Wùmí ni pé kó dín àkàrà, wọ́n fẹ́ fi ti spirit Mohbad wọlé. Ṣé mọ̀ pé ẹ̀yìn òkú ni wọ́n ń dín àkàrà. Wọ́n fẹ́ fi ti spirit Mohbad wọlé ni kó má lè bá wọn jà mọ́. Irọ́ náà dẹ̀ ń pa. Mo tún sọ fún yín ṣáájú, tẹ bá rántí, Yẹn òun lẹ ṣe ni mọ̀ pé ó parapọ̀ mọ́ wọn. Wọn kàn ó sì wúmà yẹn sì máa kà bó ṣe rí gbogbo àwọn tí wọ́n dúró síbẹ̀ yẹn tó ń sọ ọ̀rọ̀ yẹn, ẹ̀mí òkùnkùn ló ń gbénu wọn, wọn lẹ́mìí mímọ́ nínú. Tí ẹ̀mí mímọ́ bá wà nú èèyàn, ìgbà yẹn ló máa láàánú. Tí ẹ̀mí mímọ́ bá wà nú èèyàn, ìgbà yẹn ló máa wo ọmọlàkejì ẹ̀ pé èèyàn lélẹ́yìí. Ṣùgbọ́n tí ẹ̀mí òkùnkùn bá wà ní inú ènìyàn, nǹkan burúkú burúkú ló máa máa finú rò, nǹkan burúkú burúkú lẹ̀mí yẹn máa máa ṣe. Ṣùgbọ́n olórí nǹkan tó fi dí àǹkàrà yẹn ni pé wọ́n fẹ́ force spirit ẹ̀ wọlé. Òun ni Yorùbá fi máa ń sọ pé ẹ̀yìn òkú ni wọ́n dín àkàrà. Ṣùgbọ́n bógo ṣe ń jẹ́ tọlọ́run, ilẹ̀ náà máa fi run, wọn ò lè jẹ́ lọ. Wọ́n kàn ń ṣe yẹn lórí asán ni, ìyà ló máa bá ń bẹ̀. Ẹ jẹ́ kéèyàn míì wọlé sà.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣeun sà.
Bẹ́ẹ̀ ni sà, yes.
Ẹ̀yin tó bá yẹ pé ẹ ṣẹ̀ ń wọlé sórí ìlà, fídíò kan tẹ̀ wá lọ́wọ́, òun la dé ń try láti ṣàlàyé níbi tí àwọn èèyàn kan tán ti kóra wọn jọ, tó jẹ́ pé n tí wọ́n rò pé ó kàn òun ni káwọn dín àkàrà. Kódà gan wọ́n sọ débi pé torí Ọmọwùmí làwọn ṣe ń ṣe lè táwọn ń ṣe yìí. Bọ́n ṣe ń dín àkàrà tán pín àkàrà, bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àtọ̀kútùkù Mohbad lọ́nà ọ̀run. Ẹ jẹ́ kí n kí àwọn tó tún ṣẹ̀ wọlé sórí ìlà o. Mr. Ọlá, Mr. Ọlá láti Houston, Texas, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa kí Mr. Ọlá káàbọ̀, ẹ ṣeun. Mrs. Suzanne Ogunaike láti California, adẹ̀kí ambassador láti South Africa, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ àti ìtàtúni náà, ok, àti yóò kọrúkọ wọn sí ní Egypt làwọn ti ń pè bọ́, kò sórúkọ wọn bẹ̀. Hello ma.
Ẹ kú ètò sá.
Mọ́mí wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir, ẹ kọ́ ọlá Jímọ̀ ní.
Yes ma.
Bí ẹ ṣe gan ni.
Yes ma.
Yeah. So Alhaji, èyí tá gbé wá yìí, iṣẹ́ mọ̀ mi mọ̀ mi tiẹ̀ mọ̀rọ̀ tí mo lè sọ sí i. Wọ́n ní ó sọ sí ni ó tún buyọ̀ sí.
Ó buyọ̀ sí.
But ṣé mọ̀, ọ̀rọ̀ wọn ò tún yẹ kó tún jọ wá lójú because irú ahun òun ló wúra
ló ń ra òun he.
Tó bá jẹ́ wípé ẹ mọ̀ pé láti bẹ̀rẹ̀ láti ń rí gbogbo nǹkan táwọn people yìí ń ṣe. Nǹkan tó fi ń jọ wá lójú ni wípé wọn ò bẹ̀rù òkú ọ̀run. Tí ọmọdé bá kú, wá ní ọmọdé yẹn ó fi kú ṣe àgbàyàn, à ń láti respect ẹ̀. Àwọn tó wá ń ṣe nǹkan yìí, ǹjẹ́ wọ́n feel pulse tí bàbá Mohbad feel, tí àwa tá à ń jà fún justice feel? Àwọn tá à ń sọ yìí, wọ́n bímọ, but ẹ lọ wo ìgbésí ayé gbogbo àwọn tó ń ṣe nǹkan yìí, Alhaji. Ẹ lọ wo ìgbésí ayé wọn, ká dẹ̀ máa fojú sílẹ̀ kẹ́ máa wo àtúbọ̀tán wọn, because ẹni tí ò nírú ẹni kò lè mọyì ẹni. I don't think any of these people wọ́n lè rí ológo bíi Mohbad for what they are doing and what they have done. Mi ò gbọ́rú ẹ̀ rí. Wọ́n tún sọ pé kán fìgò tẹ̀lé or something like that nínú nǹkan tẹ play.
Bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan òwúrí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? But mi ò wá rí wọn bá wí, Alhaji. Òun ni mo fi sọ pé kò yà mí lẹ́nu tó bá jẹ́ wípé Wùnmí dìde, àwọn tó bí Wùnmí dìde wípé ààrùn yín ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ìwọ tó sọ pé husband of your youth, wọ́n dẹ̀ mú lẹ́sìn Mohbad tí wọ́n ì tí ì sin, ó dẹ̀ ń gbọ́. Tó bá yá, ìyá Mohbad ìgbà tó jáde pé ó dalẹ̀ òun, wàá wá máa padà wàá máa lọ bẹ̀ lẹ́yìn. Irú ìgbésí ayé wo làwọn èèyàn ń gbé yìí? Ẹ dẹ̀ bímọ tiyín, ẹ̀yin dẹ̀ fẹ́ jèrè ọmọ, ẹ dẹ̀ fẹ́ kí ọlọ́mọ kó jèrè tiẹ̀. Tí gbogbo àgbáyé, Aláàjì, kí ni ìyàtọ̀ àwọn tá à ń pàrọwà fún wípé kọ́ máa ṣe celebration, tó jẹ́ pé àwọn yẹn kàn fẹ́ jáde tán, àwọn tó dẹ̀ wọ white, tó wọ T-shirt? I'm impressed, even though à ń sọ pé bàbá Mohbad kan tán fẹ́ ni kán bá wọn fẹ́. Wọ́n dẹ̀ sọ lánàá níjọ́ corona wípé àwọn tó fẹ́ fa àwọn ọmọ òun gbowó, tó fẹ́ make owó di kínní làwọn ń bá wí, but àwọn tó jáde tó ń protest fún justice, àwọn ò bá wọn wí. Ẹ jọ, níbo la fẹ́ categorize àwọn eléyìí sí? Kí làwọn eléyìí ń jà fún? Wọ́n dunnú pé Mohbad kú, tẹ́ fi sọ pé àkútùkùrú Mohbad lọ́nà.
Lọ́nà ọ̀run, wọ́n dẹ̀ ń dín àkàrà, wọ́n dẹ̀ ń rẹ́rìn kí wọ́n tó fìgò tilẹ̀.
I'm telling you, this is very shameful. It's appalling. But Ṣe rí ohun tí ó lè jẹ́ kí alẹ́nu ọ̀rọ̀ tí Ọlọ́run dẹ̀ lè fi pa kẹ́kẹ́ mọ́ àwọn people yìí lẹ́nu ni pé àfi ká rí justice yìí gbà. Àfi kì í wá ṣe pé ká rí justice gbà, Aláàjì, àfi kí ohun tó ṣe ikú pa Mohbad kí gbogbo ayé rí, kí evidence jáde, kí legal system kó ṣiṣẹ́ ọwọ́ wọn, because àwọn wọ̀nyí mi tiẹ̀ mọ́rú mi mọ́rú omi tí mo fẹ́ kọ sí, tí àwọn àgbàlagbà, àwọn grandmother, àwọn abiyamọ òtítọ́ tó ń sunkún lójoojúmọ́, ẹ̀yin kan dẹ̀ jókòó, ẹ̀dẹ̀ ń rẹ́rìn, ẹlẹ́ǹdín àkàrà, ẹ̀ ń mutí, ẹ̀ tún ń bu pé àkótúkù ẹ̀ lọ́nà ọ̀run. Gbogbo tó wọ́n wá fi wé Mohbad, àfi tó bá tẹ̀lẹ̀, àfi tí bá jẹ́ pé omi tó wà lára Mohbad tó lọ́ọ́ fi ṣẹ̀dá ẹ̀, ẹ̀jẹ̀ tó ń ràn lára ẹ̀ kó ló ràn lára wọn, àfi táwọn náà bá bímọ, àfi tán bá máa bímọ. Gbogbo tó fi ń yọ bàbá Mohbad, tó fi ń yọ Mohbad, ẹ jẹ́ ká fọwọ́ lẹ́ràn. Ṣe mọ̀ pé ẹ̀yin náà lè máa ń pàrọwà fún wa pé ká má hùwà dà. Aláàjì ń tẹ̀ sì gbé wá lánàá, tẹ̀ ń sọ wípé àwọn tó ń lọ sí coroner, wọ́n fẹ́ lùgbà, wọ́n fẹ́ là. Ẹ jọ, ṣé àwọn tó bá rí àwọn tó ń sọ ilé yìí, ẹ rò pé wàhálà ò ní bẹ́ẹ̀?
Ah, wọ́n á fẹ́ lù wọ́n o. Ah, wàhálà gidi ni, kódà wàhálà gidi abẹ́lẹ̀.
Ẹ rò pé ohun tí àwọn tó bá yẹ pé àárín ìta gbangba táwọn èèyàn ti máa rí wọn, kó jẹ́ bí irú ìsàlẹ̀kú àbí wherever, ẹ rò pé wàhálà ò ní bọ́lẹ̀?
A lè díẹ̀ o, a lè díẹ̀, kódà a lè gan ni.
Alhaji, what are we talking? Why our people, why are they insensitive?
Ọ̀rọ̀ ńlá ni.
Ẹ̀dẹ̀lẹ̀ bímọ. Ẹ wo gbogbo ẹ̀ tí ẹ sọ pé òkè kí ni nǹkan tó bá bọ̀ mọ́ coroner inquest. Ẹ tí ẹ ṣe é ní pé òkè gbogbo tẹ̀ ẹ ṣe é ní kọ̀rọ̀ láyé social media. Ẹ dẹ̀ tún ní effrontery. Èmi ò rírú eléyìí rí o.
Gbangba. Gbangba náà ti ń sọ.
Alhaji, mi ò téèyàn bá sọ pé òun ríru eléyìí rí, mi ò rí rí. Ìwọ tó dẹ̀ jẹ́ Wùnmí tó ń sọ pé kí náà, number one, wọ́n ní kán wá sí coroner, kò yọjú. Alhaji, many of them ni wọn ò yọjú. Irú ìlú wo la wà yìí torí Ọlọ́run? Alhaji, I won't lie to you, mo sọ fún yín lánàá gbà tẹ́ ń pàrọwà pé káwọn kọ́ má jẹ́ kí nǹkan ta ti ń lá látijọ́ yìí kó má tún jẹ́ pé ìjà kò sígbà tí ò ní jáde, Alhaji, because wọ́n ní endurance, wọ́n test the patient àwọn aráàlú lélẹ̀, wọ́n test the patient àwọn tó ń jà fún justice lélẹ̀. When people can be doing this in plain sight, tíjọba dẹ̀ wà ń bẹ̀ tán ṣe nǹkan kan, àwọn náà fún wọn lọ́rọ̀ sọ. Ṣé tó bá jẹ́ pé wọ́n ti take action nígbà tó yẹ kán take ṣe ni, àní wà níbi tá a wà lénìí. Ẹ wá ẹ jọ, irú tí bàbá Mohbad bá gbọ́n tó ń sọ àbí tó rí nǹkan tó ń ṣe, irú position wọn náà fẹ́ kí bàbá yẹn wà? Ẹ wo irú nǹkan tí àbúrò ìyá Mohbad náà sọ lánàá, tó ń gbè lẹ́yìn mi Dàróṣà, tó ń ṣépè fún Prime Boy. Ogójú gbà mí tì fún lady yẹn o. Tó bá sọ pé Prime Boy, òun sọ fún ọ̀nà wo ló gbé gbà threatening ní Dàróṣà? Wọ́n parọ́ mọ́ ọ̀yàn lójúkorojú. Aláàjì, mọ́tò tó ń sọ wípé wọ́n fi pé Mohbad gbálẹ̀ṣẹ̀, where is that Prado?
Àbí ó yẹ káwọn èèyàn rí i.
Where is the car? Tó bá jẹ́ pé lílùú tó lófin ni, Aláàjì, gbogbo àwọn exhibit tó yẹ kó wà ní kíá ìjọba níbí bàyẹn mọ́ tó máa fi ṣe, wọ́n máa gbé lọ sí zoo tó bá parí case yẹn tán, tó dà àrọ́mọdọ́mọ ìtàn á máa bá wọn, á máa fi ṣàpèjúwe pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, Aláàjì.
Tí wọ́n ní gbàgbé.
Wọ́n sọ pé wọ́n ìwọ tó sí ń bẹ̀ tó ní o lọ gbowó, o wá lórí wọn lọ́ọ̀kan òní wọn. Ok, Spending tó tún bi léèrè ọ̀rọ̀ wípé ẹ oní ẹ ọwọ́ Mohbad lọ́kàn lórí tó ṣẹ̀jẹ̀. These are premeditated script. Alhaji, mi ò lè wait pé kí ọ̀rọ̀ yìí kàn gbé lọ sí high court or higher court. Tó bá fún di ẹnìkan, ó máa pọ̀ gbogbo àwọn tó kù. Ẹ gba nǹkan tí mo sọ fún yín. Wọn ò nídìí láti ṣe pé bóyá pé kí wọ́n ti porúkọ ẹ̀, Alhaji, just cross examination pé wọ́n rí àwọn lọ́ọ̀yà tó dáńgbá tó dúró tán, wọ́n máa pọ̀ gbogbo wọn. What are we talking about? Ìwọ Darosha, ó ló pé oníkògbé kọ̀ tẹ̀wọ̀n àdúrà àbúrò Mohbad, oní ẹni tó bá sọ pé òun rí Mohbad níjọ́ ọmọdé onírọ́nà pa. Then ṣé one and two, ṣé one and one ò jọra wọn ni? Ṣé 2 plus 2 kò equal 4 ni?
Ó fẹ́ jọra wọn.
Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbè lẹ́yìn irọ́, ẹ̀dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan wọ̀nyí, ẹ̀dẹ̀ tún parọ́. Where is that done? Alhaji, wọ́n fọ́ gíláàsì mọ́tò ẹni. Ìwọ tó wà nínú mọ́tò tó sọ pé iwájú ló kọ, Mohbad dẹ̀ wà lẹ́yìn, ó gbá mọ́ mọ́tò. Prime Boy nígbà tó wá mú òun, òun ti lọ́n tòun. Ìwọ tó wà nù mọ́tò, ó tiẹ̀ sá jáde torí ó gbọ́mọ kókó dání pé Mohbad, kí ló dé? Ibẹ̀ ṣé rí àwọn little little things kan wà tó yẹ pé these people wọ́n rò para wọn every day tó máa ń jáde, tó máa ń sọ̀rọ̀. But Alhaji, Ọlọ́run á tún rí àtọ̀nà yín ṣe.
Àmì mọ̀, àmì mọ̀.
Gbogbo àwa abiyamọ àmọ́mi sùúrù ni. Àwa gbójúlé Ọlọ́run. Ọlọ́run tó bá gbẹ́kẹ̀lé òun á dàbí òkè sí níta kò lè ṣínídìí tó dúró títí láé. Ẹ jẹ́ kí àwọn tó gbẹ́kẹ̀lé igi, tó gbẹ́kẹ̀lé ọ̀pẹ kan wẹ̀ tó lágbára jù. Ó lè dàbí ìpó pẹ́ lójú àwọn ẹ̀dá, kò pẹ́ lójú Ọlọ́run.
Kò pẹ́ lójú Ọlọ́run.
Justice iṣẹ́ kò síbi tó fẹ́ gbé gbà. We are not relenting because tá a bá ti give up, Alhaji, a ti give up future wa nìyẹn o. Tá a bá give up, a give up future wa ni. Ọlọ́run ìyanu tó máa ṣe kò fi hàn ẹnìkankan. Ọ̀nà tó máa gbé gbà ó lè má fi yé ẹnìkankan, but bẹ́ẹ̀ ni rí justice yẹn gbà. Wọ́n ṣe yẹ̀yẹ́ ara wọn ni, Alhaji. Wọ́n ṣe yẹ̀yẹ́ ara wọn ni, torí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, olúkálùkù ń kọ́ ha ni.
Bẹ́ẹ̀ ni, ó bá ní lẹ́rù gan pé ah, kí leléyìí, ọ̀rọ̀ tí ò Ọ̀rọ̀ tí ò ṣe gbọ́n ta ni.
Èmi ní ìgbọ́rí, Alhaji. Àtọ̀ ẹ Àníkẹ́ lọ wo yí ẹ wo ayé àwọn tó ń sọ̀rọ̀, ẹ lọ wo ilé ayé wọn. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Alhaji, kálárí bá wí, ó bẹ̀rẹ̀ látòrí ìjọba. Ṣé tíjọba bá ṣe ní fù ṣá máa wà níbi táwa yìí? Ṣé wọn ò rí evidences ni? Àwọn concerned citizen tún dìde, wọ́n fowó ara wọn ṣé, wọ́n ṣe gbogbo ẹ̀. Yomi Fabiyi ó lọ ṣe investigation, ó ṣe gbogbo ẹ̀. What are we talking about? Ẹ tún gbọ́ ìtàn tún sọ lánàá lórí Bukky Jesse, bàbá tí ẹ ó máa ń pe Bukky Jesse, gbogbo analysis bàbá yẹn, ó ní nínú ọ̀rọ̀ tí wọ́n Darosha sọ, ó ní wọ́n ní level 2 nígbà tẹ́ gbé Mohbad débẹ̀. Kí ni level 2? Wọ́n ní stage 2, pé rigor mortis ti wọ̀, ó ti gan. Wọ́n dẹ̀ ní at what point ní irú nǹkan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀? Wọ́n ní tókù bá ti kọjá 48 hours. So kí ẹ ti ó ti sọ̀rọ̀, ó ti dájọ́ fún rẹ̀, but kí ni gbogbo delay tactics tí coroner inquest tó ń ṣe tó ń fi wá fún Alhaji? What evidences are you looking for? Àwọn coroner tó sọ pé àwọn fight, àwọn wọ́n wá fact finding, àwọn tó lọ ṣe autopsy Mohbad tí tíjọba gbé kalẹ̀ tó ní result wà inconclusive, where are they today, Alhaji? Ẹ wá ń dà wá side Mohbad láàmú, àwa tá à ń fight fún justice, ẹ wá ń dà wá láàmú, ẹ lẹ́ẹ̀kọ́ àwọn fún kíní wa. Àwọn nǹkan tẹ́lẹ̀ ṣe tó pe àwọn lọ́ọ̀yà tó ní toxic ẹni tó pe pathologist kó wá defend ẹ̀, wọ́n ní gbogbo wọn lọ fún vacation at the same time. Who is fooling who? But ẹgbẹ̀rún sàmú wọn ni, Alhaji, wọn ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á tún yàtọ̀ lọ yín ṣe. Kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Àmín mà.
Ẹ máa bẹ́tò lọ sà. Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣeun mọ́ mi.
Yes, sir.
Hello sir. Tó ẹja sáré wo àwọn tó tún ti wà lórí ìlà, ká sáré kí wọn o. Alhaji Tajudeen Adio, akínpẹ káàbọ̀, ẹ̀kọ́ ọlá Jímọ̀ ìní o. Ẹ ṣeun, Alhaji Tajudeen Adio, ẹ káàbọ̀ sórí ètò sà. Alhaji Animashaun, àwọn náà ti wọlé sórí ètò, akínpẹ ẹ káàbọ̀. Hello.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò sà, ọlọ́wọ́ bọ́tìní wa.
Orí ètò náà lálàdì tí àwa nìyẹn o.
Amaku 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 Jímọ̀ ìní.
Ẹ wò, adúpẹ́ lọ́wọ́ náà, Aláàjì Jímọ̀ olóyin ni.
Tó.
Á tù wá lára.
Ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o.
Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ má bínú, but orí QH radio program mà ti wà láti àárọ̀ lé mi mọ mi wàá mọ̀ gbàtẹ́ bẹ̀rẹ̀ program jù.
Bóyá ẹ lọ ṣe nǹkan ni. Anyway, n ta gbé wá sórí ètò ni pé ní kókó torí time, n ta gbé wá sórí ètò ni pé àwọn kan àti play voice wọn náà, wọ́n dín àkàrà, wọ́n làwọn ń dín àkàrà òkú Mohbad, wọ́n dẹ̀ ṣépè fún pé àtòkútúkú ẹ̀ lọ́nà kò ní kúrè nǹkan kan, pé torí Wùmí làwọn fi ń ṣe gbogbo ẹ̀. N ta gbé wá nìyẹn.
Aláàjì, àgbà òní tán lórílẹ̀, ẹ ṣeun gan.
Yes sir.
Mo fẹ́ ká àmọ́ kínní tẹ́ ẹ rí program àná, mo jókòó tì títí tó fi di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè mí. Bẹ́ẹ̀ni kejì ṣe pè báyìí tí sábìsì ṣe lọ lọ́dọ̀ mi nìyẹn. Mi ìgbọ́n kankan mọ́ lánàá títí di going to 10 o'clock lánàá lórí QH radio. Sábìsì ẹ lọ mi ọ̀dà.
Ok.
Ṣùgbọ́n nǹkan kan ṣo tá a sọ̀rọ̀ lé lórí ni wípé wọ́n àwọn èèyàn wọ́n yarí fún ìyá Mohbad àti Darosha. Nǹkan tá a dìbẹ́tì lé lórí lánàá nìyẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Kẹ́rí Aláàjì, ẹ má jẹ́ kí n parọ́ fún yín o. Tẹ́ ẹ bá rí ọmọ ìyá méjì tó bá wọnú ilé, tí wọ́n bá bá wọn sọ òdodo ọ̀rọ̀ tó ń jáde, ẹ ní rí ẹ̀rín lẹ́nu wọn. Ṣé mo ẹgbẹ́ ní rí ẹ̀rín lẹ́nu wọn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa rojú ni o.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá rí ọmọ ìyá méjì tó bá wọnú ilé, tó ń lọ sọ̀rọ̀ tó ń rẹ́rìn jáde, irọ́ náà lọ pa fúnra wọn, wọn ò fẹ́ òtítọ́ fúnra wọn. Ẹ wo, ẹ má jẹ́ n parọ́, mo sọ fún yín, mo sọ, mo sì ń tún sọ. Kẹ́rí tá a bá finá sórí òrùlé sùn, nǹkan mi ló máa mú jáde o. Yóò ní tẹ́ gbogbo wa lọ́rùn pátápátá nínú QH Radio family wa. Kẹ́rí ìyá Mohbad sẹ́wọ̀n yẹn, tó bá fún ìyá Mohbad láyè tó bá tọ́jú mọ́ bàbá Mohbad, á ṣe bàbá yẹn níkà. Kẹ́rí kúnlẹ̀ tó wá kúnlẹ̀ yẹn, kò ń ṣe pé ó wá kí bàbá Mohbad o, nítorí àdúrà pẹ̀lú Darosha tó máa ṣẹ̀wọ̀n ló ṣe wá o. Ó ń wá ojú rere bàbá Mohbad ni o. Tí bàbá Mohbad bá tẹ̀ wò ó pé rárá, nítorí káwọn méjèèjì ẹ̀kọ́ máa ṣẹ̀wọ̀n, tó bá fi fi ṣú wa, èmi gẹ́gẹ́ bí èèyàn kankan láti ọ̀dọ̀ Ọlọ́run, inú mi ò ní dùn sí bàbá Mohbad, nítorí ó di dandan. Mo sọ fún pé ikú tí wọ́n fi pa Mohbad, ìyá Mohbad mọ̀. Èmi ò wá mọ̀ bóyá bí ṣé òṣì àti ìṣẹ́ tó bá ìdílé àwọn ìyá Mohbad tó bá wọn múlẹ̀ tó bẹ́ẹ̀ ni. Èló náà ń gbé fún wọn náà? Èyí tó ń pè ní Fọláṣadé ẹ̀, ó máa sọ̀rọ̀ lọ síwájú, á sọ̀rọ̀ padà sẹ́yìn. Kò sí ọgbọ́n, ẹlẹ́ṣẹ̀ kankan ò ní lọ láì jẹ ìyà. Àdúrà pẹ̀lú Darosha wọ́n máa tó bá ṣeé ṣe gan, ìyá Mohbad á ṣe ẹ̀wọ̀n. Aláàjì, ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹni bọ́ fẹ́ àwọn èèyàn dìde, wọ́n ń sọ òkú fún Darosha. Alẹ́ni tó ń yìnbọn fún. Ẹ wá rò pé màá rí Darosha ní títì, màá máa gbé mọ́tò bọ̀. Mi ní fi mọ́tò dán wò ó. Àdúrà tí màá gbà ní pé ó jẹ́ express road gangan ló wà, kó má wà ní service lane. Nígbà tó bá wà ní service lane, náà lè rí ẹjọ́ ẹ̀ dá, náà lè ní pé kí ló dé tí mi ṣàánú ẹ̀. Kò tó bá jẹ́ pé express, mi ní parọ́ fún yín. Tí n bá wà ní gear 6 already, màá dá padà lọ sí gear 3. Mo gbọ́dọ̀ clear kúrò lọ́nà ni pẹ̀lú àdúrà. Kódà ẹjẹ́ àjọ wàhálà dì lórí ìyẹn, ẹ jẹ́ mẹ́nu kúrò. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo aká mọ̀ pé ìyá Mohbad kò wá fún pé wọ́n wá justice fún Mohbad o. Ohun tó ń lé mú kiri ni pé bí àdúrà àti Darosha bọ̀ ṣe níṣẹ́ wọn, ìyẹn ò dẹ̀ lè ṣeé ṣe. Ẹ̀já fìyẹn lẹ̀bẹ̀. Aláàjì, lórí pọ́n dí àkàrà, wọn dí àkàrà. A sọ fún pé gbogbo nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀, wọ́n fẹ́ rí ní oògùn wọn ni. Èyí tí bàbá Mohbad sọ wípé irọ́ o, wọ́n fẹ́ fi pawó, wọn ò fi pawó, wọ́n fẹ́ fi rì ní oògùn wọn ni. Kò dẹ̀ sí bọ́n ṣe ń ṣe ládùúrà wọn máa gbà, àdúrà wọn ò lè gbà. Ta ló ní pé kán lọ dáná àkàrà? Ṣebí Wùmí ni àti ọba tó lọ́wọ́ nínú ẹ̀. Bọ̀dọ́ ti wá gbàgbé pé gbogbo àwọn tó jókòó tó jẹ́ àkàrà, tó jẹ àkàrà yẹn, àgbàlagbà tó jẹ́ àkàrà, àkàrà òkú ọmọ ẹ̀ ló ń jẹ yẹn. Gbogbo àgbàlagbà tó bá wà bẹ́ẹ̀ tó bá jẹ àkàrà òkú ọmọ ẹ̀ ló ń jẹ. Àwọn tó ń jọmọdé, àkàrà ara wọn ni wọ́n ń jẹ lórí ilẹ̀ alàyè wọn. Alájẹ, má jẹ́ kí n parọ́ fún yín. Kẹ́rù pé ikú kékeré náà fi pa Mohbad ni? Kò ń ṣe ikú kékeré náà fi pa Mohbad. Ẹ wo, òdodo ọ̀rọ̀ ti dé, ẹja máa bára wa sọ. Kò tẹ̀ nídìí pé bóyá pé à ń parọ̀ ọ̀mọ́lẹ̀ mọ́. Alájì, lóòótọ́ náà pa Mohbad. Jẹ́ bílí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n wá ra páàkì Mohbad. Ìyàwó jáde mọ̀. Wùmí wà lára àwọn tó ta páàkì Mohbad. Ìyàwó wà lára àwọn tó ta páàkì Mohbad. Àdúrà èpè ó wà lára àwọn tó ta páàkì Mohbad. Ṣé ìgbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni, mo ń gbọ́ yín dáadáa.
Mo ti sọ òdodo ọ̀rọ̀ fún yín láti ilẹ̀. Ṣé ẹ rí Mohbad sẹ́wọ̀n yẹn?
Ìyá Mohbad, ìyá Wùmí àti Wùmí àti àwọn ẹbí àwọn Wùmí méjì tó kọ́kọ́ lọ náà lọ gbá rìsáàsì Destiny Mohbad. Wọ́n lọ gbá Destiny Mohbad, wọ́n lọ gbá rìsáàsì ẹ̀kọ́ gidi. Wọ́n rí irú ọmọ tó jẹ́ ọmọ ológo ni. Kẹ́rẹ́ ọjọ́ tó pa Mohbad, àwọn tó gbé tó ń tírèèni ẹ̀jẹ̀ Mohbad títí ó fi tán lára ẹ̀ ni. Àwọn tó ra ẹ̀jẹ̀ lọ wà, àwọn tó ra irun orí ẹ̀ lọ wà, àwọn tó ra ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn ara Mohbad lọ wọ́n wà. Ọ̀rọ̀ yìí kò jẹ́ fi sábẹ́ àwọn sọmọ Aláàjì ẹ̀jẹ̀ bára. Àwọn tó jẹ́ àkàrà, wọ́n jẹ́ àkàrà ara wọn. Àwọn àgbàlagbà tó jẹ́ àkàrà yẹn, wọ́n jẹ́ fún ọmọ bíbí inú wọn tó ti kú àti èyí tó sì máa padà kú. Gbogbo ọmọdé tó wà níbẹ̀, àkàrà ara wọn náà jẹ́ lórí ilẹ̀ alàyè. Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá kò ṣẹ̀yìn Mohbad, kò ṣẹ̀yìn Wùmí, kò ṣẹ̀yìn Ìyábọ̀ Òjó, kò dẹ̀ ṣẹ̀yìn Mr. Saheed Elégùṣì. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Gbogbo èmi ní àwọn ọ̀dà ó jà pẹ̀lú gbogbo àwọn tó wà nínú ilé pátápátá tó jẹ́ tó pa Mohbad. Àwọn náà wà nídìí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin hip hop wọ́n dẹ̀ sì wà wọ́n lọ́wọ́ nínú ikú tó pa Mohbad Aláàjì. Ẹ má jà fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọmọ.
Ok.
Ṣẹ́gbọ́n, ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ, ẹ ṣeun gan.
Ẹ ṣeun gan ni ọlọ́wọ́ bọ́tìn, ẹ ṣeun sir. Hello, ambassador.
Hello. Ká àwa nìyẹn o.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o. Àwa nìyẹn.
Ẹ ṣeun, a kú Jímọ̀ ìní.
Ẹ kú ọjọ́ Jímọ̀ ìní.
Àwa nìyẹn.
Ẹ̀mí wa rọ́pò ẹ o. Hello.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín dáadáa, ó clear.
Hello. Mo sì kí gbogbo lé o, mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀. Mo sì kí àwọn màmá tó tún máa sọ lẹ́yìn mi.
Ẹ ṣeun.
Bó tilẹ̀ jẹ́ pé níwọ̀nba ọgbọ́n ọmọdé tèmi. Ṣé rí ọ̀rọ̀ tí ẹnjìníà ń sọ yẹn? Wọ́n kàn yẹ pé tí wọ́n bá ní pé báwo ni wọ́n máa sọ pé kò ṣeé ṣe pé ńbo lẹ ti rí, ńbo lẹ ti gbọ́. Ṣé rí fídíò yẹn, fídíò onúlé yẹn, ohun tó ṣẹlẹ̀. Wọ́n mọ ṣe rí àwọn tó wà nulẹ̀ sọ pé gẹ́gẹ́ bí ẹ má ìkó mọ́ta yín padà sẹ́yìn bẹ́ẹ̀ mo kàn fẹ́ rí fa mo fẹ́ mú kẹ̀kẹ́ jáde ni. Ṣé mo pé Dr.
Ó ń yé wa sà.
Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, ó ní pé kí Ìyábọ̀ Òjó pè òun lẹ́jọ́ wípé kò sínú ilé yẹn ní ọjọ́ tí ìmọ́lẹ̀ kú, wípé kó pè òun lẹ́jọ́. Sọ pé díẹ̀ ní ìbá ti wà ní lórílẹ̀ alàyè lẹ́nìí kò pé lẹ́jọ́, kò sì ṣe bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ òun gbọ́. Sọrí ohun tí ẹnjìníà sọ yẹn, tí ẹnjìníà sọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ọ̀zálẹ̀ ẹ máa rí gbogbo kíní ẹ̀ nínú fídíò, nínú fótéjì tí wọ́n ní pé wọ́n fẹ́ mú wọn lọ́bẹ̀. Ẹ má sì gbàgbé o, fótéjì yẹn, àwọn kan ti ní fótéjì yẹn lọ́wọ́. Fótéjì òun sẹ́ni ohun tí ẹnjìníà sọ lọ́wọ́lọ́wọ́ yẹn, àwọn kan ti ní fótéjì kíní yẹn lọ́wọ́ tó yẹ pé gbogbo kíní yẹn sẹ́rí sáfà ibi tí kíní yẹn storage sí, sẹ́rí àwọn kámẹ́rà kan wà ní ọ̀dọ̀ wa mi báyìí. Sẹ́rí ohun tó ṣẹlẹ̀ yẹn, tí àwọn olè bá breaking kíní storage tó wà nílé tí wọ́n máa ń lé, ni wọ́n máa ń lọ di, wọ́n máa ń lọ yọ. Ṣé wọn pé àwọn kámẹ́rà kọ̀ọ̀kan wà ní ìṣètò pé ó ní memory card wọn tó wà lára kámẹ́rà kọ̀ọ̀kan, bóyá irú kámẹ́rà yẹn ló wà lórí ìmọ́lẹ̀, irú kámẹ́rà yẹn ó máa wọlé wà lólè ìmọ́lẹ̀, kó jẹ́ pé irú kámẹ́rà yẹn ló wà lólè rẹ̀, tó jẹ́ pé memory rẹ̀ ó ní memory tiẹ̀. Gbogbo kámẹ́rà tẹ́ máa wò yẹn, wọ́n ti ń ṣe àwọn ọ̀dẹ́ kámẹ́rà nísìsiyìí pé CCTV kámẹ́rà nísìnyí ó ní SIM card tiẹ̀. Ẹyọ kọ̀ọ̀kan tẹ́ máa wò tó bá wà nílé àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn, omi ti ní SIM card nínú, tó jẹ́ pé tí anything bá ṣẹlẹ̀, tí wọ́n bá tẹ̀lé gbé sá ẹ lọ gbé memory, ẹ gbé memory lọ, èyí tó wà lára kámẹ́rà, nínú ara kámẹ́rà ẹ lè rí gbé, ó máa ń wà lára kámẹ́rà bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Èmi tún ja yín sí yẹn nìyẹn o, èmi tún ja yín sí. Tẹ́lẹ̀ tí ẹnjìníà ń sọ yẹn, tí a bá rí tí wọ́n bá lè gba Yomi Fábíyì tí wọ́n fún lórí ọ̀fẹ́, tí wọ́n lọ sí storage yẹn, gbogbo kíní ẹ̀ wọ́n máa rí bẹ́ẹ̀. Gbogbo tí ẹnjìníà sọ yìí ẹ máa rí gbogbo bí kíní ẹ̀ ṣe ti ṣẹlẹ̀ tó fi di ìgbà tí ẹ̀mí bọ́lá rẹ̀. Ó ṣe mo ẹ mọ kó mọ̀ tẹ́ mọ̀ pé àwọn kan ti wà tó ti ní kíní yìí lọ́wọ́,
Àwọn kan ti wà tó ti ní kíní lọ́wọ́, tó ti wà lọ́wọ́ wọn tí wọ́n sì ń wò. Wọ́n kàn ń wo pé talẹ́ni talẹ́ni tó fẹ́ táwọn fẹ́ gbé fún. Báwo ni kí wọ́n mọ̀ sẹ́rí ìyá àmọ́lẹ̀gẹ́ mọ̀ sẹ́rí kọ́lọ́ kọ́lọ́ má kẹ́ fi wá kọ́lọ́ má jẹ́ kí pọ́fàtì kó máa yọ fámìlì lẹ́nu ni. Sẹ́rí gbogbo ẹ wo àbúrò ẹ, ẹ wo àbúrò ẹ náà nísìnyí, ẹ wo Ṣadé, ẹ tún wo ohun tó náà tún sọ jáde lẹ́nu. Tàtí lóò kó máa sọ̀rọ̀ gidi jáde lẹ́nu, ẹ wo ohun tó náà tún lọ sọ jáde lẹ́nu.
Tó náà tún gbé jáde.
Ṣé wọ́n ní àwọn tó dín àkàrà, àwọn tó dín àkàrà, ẹ fi wọ́n lẹ̀. Sẹ́rí, èmi ti sọ fún Aláàjì ọ̀dà tẹ̀ bá lè gbà pé ká ṣépè èpèdè ẹ̀dẹ̀ kú mú ẹ jẹ́ ká mú ọjọ́ àdúrà dé, ká kú máa gbàdúrà fún gbogbo àwọn tó ṣerú iṣẹ́ yẹn. Àwọn fún pé bẹ̀tà àwọn fẹ́ gbàdúrà ni, ká máa gbàdúrà fún wọn. Àdúrà ni èpè kọ́. So ẹ jẹ́ ká lè mú àdúrà dé, àfẹ́ èpèdè ẹ ti rí pé ká má ṣe pé bẹ̀tà àdúrà lẹ́yìn ká mú ibi ká ojú ìgbà fẹ́ ṣe àdúrà fún ṣẹ́ṣẹ̀ yìí o, àbẹ́là fẹ́ fi ṣe káwo tó fẹ́ ṣẹlẹ̀. Àwọn ò ṣépè o, bẹ̀tà àfẹ́ gbàdúrà wípé àdúrà la fẹ́ gbà ó pé kí ìmọ́lẹ̀ lè tàn. Aláàjì, sẹ́rí gbogbo tó ń ṣe yìí, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìyá àmọ́lẹ̀ mọ̀ sí lóòótọ́, because sẹ́rí ìkúnlẹ̀ tó kí bàbá ẹ̀ rí pé bàbá yẹn gẹ́ wà nú ẹ̀mí pẹ̀lú ẹ̀. Bàbá yẹn gẹ́ wà lẹ́tẹ̀ bá wò fíìmù yẹn dáadáa, Aláàjì, tẹ̀ bá wò fíìmù yẹn dáadáa, ẹ̀ rí pé bàbá mọ́lẹ̀ gẹ́ ti ṣe láti kí, because wọ́n ní wọ́n ṣe é pé eyes to eyes. Bàbá àmọ́lẹ̀ gẹ́ náà, wọ́n dà pé bàbá àmọ́lẹ̀ gẹ́ wà nú ẹ̀mí fúnra rẹ̀, kò wojú ẹ̀. Tẹ́ bá wo dáadáa, tẹ́ bá wo fídíò yẹn, tẹ́ bá lọ wo clip yẹn, ẹ̀ rí pé bàbá àmọ́lẹ̀ ò wojú ẹ̀, because ojú ni wọ́n ní pé kó wò pé ojú ẹ̀ ní irọ́. Bàbá àmọ́lẹ̀ gẹ́ wà nú ẹ̀mí, ó wà nú ẹ̀mí pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ẹ bá tó bá sọ fún wọn pé kó má padà bí wọ́n ṣe dúró lórí òtítọ́ wọn yẹn, kó ra wà bẹ́ẹ̀ kí ìmọ́lẹ̀ yìí kó lè tàn. Ẹ rí pé ẹ̀ka ni a ti ń sọ pé ẹ̀ka lọ̀rọ̀ yìí. Ẹ tún wọn tó gbé jáde lẹ́nu àkàrà, àwọn gbé àkàrà dé. Ẹ jẹ́ ká náà ṣàdúrà dé tiwa náà náà. Àwọn ti ṣàkàrà dé tiwọn báyà lájí. Ẹ jọ, ẹ jẹ́ ká náà ṣàdúrà dé. Wọ́n ti àwọn ti ṣàkàrà dé bẹ́ẹ̀ dé tàbí báwo ni? Mo èmi mo mo èmi mo bọ mo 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 rọ̀ yín ni, ẹ jẹ́ ká ẹ fojú nú wò. Àwọn ti ṣàdúrà dé àkàrà dé, ẹ jẹ́ ká náà ṣàdúrà dé. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ fàyínlẹ̀ fẹ́lómi dá sí tó.
Ó ti yé mi. Ẹ ṣé gan ni sir.
Ó dàbọ̀.
So nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò yìí òun náà ni pé voice kan bẹ tá a ti play. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń wọlé, ẹ̀ lè má sí ń bẹ̀. Akí Balógun káàbọ̀, Balógun QH Radio, Mr Ibro Malaika, ẹ káàbọ̀ sórí ètò. Grandma àfin akínyìnpẹ̀, káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Ajírọ̀bà wa, Ajírọ̀bà, ẹ káàbọ̀ sórí ètò. Mr Olúmúyìwá Àfọlágbádé, ẹ káàbọ̀ sórí ètò sà. Adẹ kí Mrs Títílayọ̀ náà káàbọ̀ láti France. Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò ni pé a ti play voice note yẹn kẹ́ ẹ tó dé, wípé àwọn kan ẹ ṣé voice note ní àbí fídíò, àwọn kan náà gbé àkàrà jáde tí wọ́n ń dín àkàrà tán ní lórúkọ Ọmọwùmí làwọn ń dín fún òkú Mohbad. Bọ́dẹ̀ ṣe ń dín àkàrà tí wọ́n ń pín àkàrà yẹn, àtúnkútúkú ẹ̀ lọ́nà ọ̀run, òun nìkan tí wọ́n tún ń tẹnu mọ́. Àtúnkútúkú ẹ̀ lọ́nà ọ̀run, òun nìkan tí wọ́n tún ń tẹnu mọ́. Òun nìkan tí à ń gbéyẹ̀wò lórí ètò lẹ́nìí wípé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a jọ sọ̀rọ̀ nípa ẹ̀. Òun náà nìkan tá à ń gbéyẹ̀wò, òun náà nìkan tí à ń sọ. Ó kù èèyàn bíi méjì tá a máa fún láàyè sí ẹ. Ó kù èèyàn bíi méjì torí pé mo sọ pé kò sí àsìkò tó pọ̀. Àsìkò tó pọ̀ tá a ní kò sí yẹn gan náà, a tó ti ń lo àsìkò tó pọ̀. So èèyàn méjì péré òun náà ni a máa láǹfààní láti gbé wọlé sórí ètò yìí. Níta yìí wò, ẹ má gbàgbé +233 578 482 980, +233 578 482 980. Hello.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Jagun QH Radio ti wọlé, Jagun rèé.
Ẹ̀wá nìyẹn sir, ẹ kúrò lẹ́ sir.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni.
Ẹ̀dẹ̀kú ètò.
Akujimọ, akujimọ ìní.
Àdúpẹ́ sir, àdúpẹ́ sir.
Tó ọ̀rọ̀ láre o.
Mo kí gbogbo family kí o ṣe ètò lápapọ̀. Mo ti dá láti wọlé sórí ètò látàárọ̀, bọ̀ kíní yẹn kàn ń kùn ni.
Yes, sir.
Ó kàn ń kùn, ó kàn ń kùn, ó kàn ń kùn.
Ṣé rédíò àbí kọ́?
Ìbọn kan yìí já wọlé. No, rédíò gangan gangan.
Ó kàn ń kùn látàárọ̀ ni.
Ṣé o ti wá clear báyìí?
Pé wá clear.
O ti wá clear.
Ó ti clear padà.
Ok.
Ó ti clear nsìn, ó ti clear nsìn.
Ok.
Ó ti clear nsìn.
Ẹ bá wa dá sí i.
Ẹ ok sir, ẹ jẹ́rí ẹ àwọn people yẹn, ẹ má jẹ́ n parọ́ fún yín, wọ́n mọ nǹkan tó ń ṣe, tó ti yín, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ṣe rí sàrà tí ẹ àkàrà tó ń dín yẹn lórúkọ Wùnmí yẹn, sàrà náà fi ń ṣe, sàrà náà fi ń ṣe. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ṣèbí Wùnmí sọ pé òun wá justice fún Mohbad, so ṣèbí òun náà fetí ara ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ pé àtúkútúkú ẹ̀ lọ́nà ọ̀run ẹ́ kí lòun náà wá sọ. So wọ́n mọ nǹkan tó ń ṣe. The only thing tẹ́mi kàn máa advice bàbá Mohbad ni wípé kó wà very very careful fún ya Mohbad, kó wà very very careful fún ya Mohbad, torí pé kí ni, ó dangerous, ó léwu gan, ó ní ewu gan. Èmi ò ní wípé kó má bá a ṣe, but kó wà very careful pẹ̀lú ẹ̀. Anything tó bá máa máa pa wọ́n pọ̀, kó máa fi taratara bá a ṣe títí lọ. Kẹ́ni tí máa close mọ́ wọn pé bóyá ọjọ́ fẹ́ jókòó àbọ̀jọ́ fẹ́ máa wojú ara wọn, kó má fìyẹn lẹ̀. Anything tó bá fẹ́ sọ, ó lè sọ on phone, on phone ọ̀hún gan. Ókè gbà bá mi bá pa mi sọ̀rọ̀. So kó wà very careful pẹ̀lú ìyá Mohbad o, kó wà very careful pẹ̀lú ẹ̀. Òdodo ọ̀rọ̀ ni. Then gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀ tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ìgbà ẹ ti sọ pé ká má ṣe pé, so ó yẹ ká mọ́jọ́ kan fún ni èpè dè, but ìgbà tí ẹ ti ní ká má ṣe pé yẹn, ẹ káwa náà mú àdúrà dè.
Ẹ torí àwọn àdúrà kan wà tí pé èpè ló máa ń jẹ mọ́.
Èpè ló máa ń jẹ mọ́.
Ó likely bóyá àdúrà dé, bóyá àdúrà dé mọ ìyẹn lè wáyé ní tiẹ̀.
So bóyá ká mọ́jọ́ kan, so káwa náà fi ṣe àdúrà dè, tábà dẹ̀ máa àbí ẹ àdúrà dè tábà dẹ̀ máa ṣe, ká jẹ́ kó bọ́ sí bíi Thursday.
Ok, idea kan lè tó mú wáyé.
Yes, kó jẹ́ bíi Thursday, because àdúrà máa tètè ń gbà, gbogbo ẹ̀ máa tètè ń gbà ní Thursday yẹn. So ìmọ̀ràn tèmi nìyẹn, ó dábọ̀ sà.
Ẹ ṣe gan ni, ẹ ṣe jagun.
Ìlàyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa.
Tó ojú òpó yẹn ó sì wà ní ṣíṣí bá a ṣe ń sọ̀rọ̀.
Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó.
Tá a bá ní ká wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń dùn àwọn èèyàn tó, ẹni parọ́ fún yín, ó ká àwọn èèyàn lára gidi gan o, ó ń ká wọn lára gidi gan, ó ń ká wọn lára gidi gan. Lọ́kàn tí yín náà, kí ni nǹkan tí ó wà ń bẹ̀ tàbí ká ní kí lẹ fẹ́ sọ lé lórí? Èèyàn méjì péré ló ṣẹ́kù tá a máa gbà ní ẹ̀ tá a máa gba ìpè wọn. Lẹ́yìn ìgbà yẹn tá a bá ti parí ètò, ẹ dákun, ó parí nìyẹn o. Ó kó èèyàn méjì péré tó jẹ́ pé a máa gbà láàyè láti jẹ́ pé kán wọlé sórí ètò yẹn torí àsìkò. Etí àgbéyẹ̀wò òun náà lẹ́rìí tá a ti mú wá yẹn, oríṣiríṣi àwọn èèyàn ló wà, oríṣiríṣi ọpọlọ ló wà lórí oníkálukú, oríṣiríṣi ìrònú la ní. Bí àwa kan bá ṣe ń rò wípé kó dáa, àwọn kan wà tó jẹ́ pé ibi kó bàjẹ́ nìkan òun ni wọ́n wà, ibi kó bàjẹ́ nìkan òun ni wọ́n wà. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yẹn náà, òun lẹ́rí tí àwọn èèyàn oníkálukú ti mú èrò ọkàn wọn wá, tó oníkálukú dẹ̀ ti ń ṣàlàyé bí ó ṣe rí lọ́kàn wọn. Àdúrà dé ní o, èpè dé ní o. Ẹ ló mà.
Ẹ kọ́ọ̀lẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá mi.
Chief Mrs. Adébọlá Ìsàn bá.
Yes ma, mọ́mí wa.
Aláàbò, mo gbọ́ nísìnyí tí ọ̀kan sọ pé wọ́n ní wọ́n ṣàkàrà, wọ́n tún wá sọ pé àtúkútú ẹ̀ lọ́nà.
Ẹ bẹ́ẹ̀ nìyẹn, a ti play voice yẹn gan, a ti play video yẹn tẹ́lẹ̀. Bọ́n ṣe ń dí àkàrà yẹn náà tó ń ṣépè pẹ̀lú ẹ̀. Wọ́n dẹ̀ ní pé lórúkọ Wùmí làwọn fi ń ṣe táwọn ń ṣe.
Bọ́ ṣe bí Wùmí lòun jà fún justice, kò ṣe lọ, kò ṣe gbá lọ bá wọn pé ẹ ṣe wọn máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan táwọn people yẹn ń sọ, kò lọ, kò sọ anything against it at all. Ọlọ́run, kí ni shock, ó shock me, man. Ṣé nísìnyí màmá Mohbad náà dẹ̀ ti gbọ́?
Ṣé ẹ mọ̀ pé
Bọ́lá bí talent tó pè tẹ́lẹ̀ tó pè tán sìn.
Jagun.
Ó ṣe ní Jagun.
Bẹ́ẹ̀ ni.
Pé ó láti wà very careful ṣá.
Pẹ̀lú màmá Mohbad, because màmá Mohbad ń sọ ní court lánàá pé fi wálẹ̀, ká lọ́lé, ká lọ yanjú nǹkan wa. Kí ni nǹkan tó fẹ́ yanjú? Àwọn law kìíní ló máa yanjú ẹ̀. Ẹ̀yin fúnra yín ò lè yanjú anything, because yíyanjú tí màmá Mohbad fẹ́ kọ́ yanjú ni pé kí torí àdúrà àti dàrósà, nǹkan tó yẹn tí ìyẹn fẹ́ kọ́ má lọ sí kọ́ gbàgbé gbogbo ẹ̀, nǹkan tí yẹn ń ta sí nìyẹn. And it doesn't work like that. It doesn't work like that, because wọ́n máa continue láti máa ṣe bí ní ìlú yẹn ni. Nǹkan tó ń ṣe yẹn, wọ́n máa continue tí wọ́n bá ti fi wọ́n jófin. Kò dẹ̀ sí bó ṣe lè ṣe sí Aláàjì, kò sí ẹni tó lè gbà wọ́n lẹ̀. Tá bá ti dákẹ́, òun nìkan lọ́yìn, wọn ò ní ṣe case yẹn mọ́. Tí a bá ti dákẹ́, ta continue báyìí, Mohbad yìí máa gba justice, àní jẹ́ kó rẹ̀ wá. Ó yìí gba justice o, because àwọn míì wà ní ìlú òyìnbó wa yìí tó jẹ́ pé wọ́n ti pa tipẹ́, Aláàjì, wọ́n ti pẹ́ míì 30 years. Yes, èmi ti ẹ̀ witness àwọn oríṣiríṣi nílùú yìí. Àwọn míì wọ́n ti pa wọ́n 30 years, ẹni tó pa wọ́n yẹn ti go scot free, kò mọ̀ pé yẹn ń ṣe investigation lábẹ́. Nǹkan kékeré báyìí ló máa rí. Ó lè jẹ́ fingerprint ẹ̀ ló máa lọ bá níbi kan, fingerprint tó dẹ̀ rí níbi òkú yẹn àbí níbi tó ti lọ ṣe forensic kínní, wọ́n ti mú dání pamọ́ sí ọ́fíìsì wọn bẹ̀. So eléyìí tó pààyàn yẹn á ti lọ ṣe nǹkan míì, fingerprint á kò jáde ni bọ́n ṣe máa gbé nìyẹn. Ó lè jẹ́ 30 years, ó lè jẹ́ 25 years, gbogbo ẹ̀ la máa ń gbọ́ lórí TV. So Mohbad máa gba justice, a gbọ́dọ̀ dákẹ́. Láti nǹkan tẹ́mi tá bá ti dákẹ́, wọ́n máa pa mọ́lẹ̀ ni. A gbọ́dọ̀ dákẹ́, but even adákẹ́ o, àdákẹ́ o, àgbà justice o, àgbà justice o, àwọn people yóò lè go, wọ́n lè go scot free. Kò sí bọ́ ṣe lè bọ́ ṣe tó. You don't do that. Ẹlẹ́mìí la pè é yìí là wọ́n. Kí ni ọmọ yìí ò bá ṣe fún yín? Nítorí ó jáde kúrò nínú ẹgbẹ́ tẹ̀ ń ṣe, olóhùn ò ṣe mọ́, ẹ wá gbìmọ̀ pọ̀, ẹ wá lo Wùnmí láti fi pa. Wùnmí ò ní conscience o, kò ní conscience. Ànílànà mò ń ké nígbà tí Àdùfẹ́ tó ka ewì yẹn, èmi náà ń ké ní mi kàn lè pe ní tí mo ń kọ́ táwọn èèyàn ń pè tán, táwọn náà ní àwọn. I was crying here. Kò ní conscience rárá. Ọmọ yẹn, ọmọ kékeré, ọmọ 24 tó ti nírú àwọn ìwà bẹ́ẹ̀ yẹn, òun kò tiẹ̀ lè pẹ́ láyè. Kò ń ṣe ti kú, kò ń ṣe tààrùn, kò lè pẹ́ láyé when you are doing things like that. Ó dẹ̀ tó ó wá gbọ́mọ dání, ọmọ tó ti ń ṣọmọ ẹ̀, òun gbọ́mọ ìdáná, ó feel pé kí n má sọ̀rọ̀, kí n má sọ nǹkan tó wà lẹ́nu mi. Aláàjì ẹ̀ máa bí tó lọ. Justice for Mohbad, justice for all.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé gan.
Polówó ẹ̀, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó ẹ̀ o, tẹ́ bá fẹ́ polówó, ó yá lórí ètò yìí láyé àti gbọ́ yín.
Ẹ rí i pé bó ṣe ń lu àwọn èèyàn, òun náà ṣe ń fi ẹ̀dùn ọkàn wọn náà ṣe fi ń ránṣẹ́. Kò sẹ́ni tó máa gbọ́ kinní náà tí ò ní dùn. Mo dẹ̀ mọ̀ pé oníkálukú, èrò ọkàn wọn náà ni wọ́n ń sọ jáde yẹn. Gẹ́gẹ́ bá a ṣe sọ, ká sì tún fún èèyàn méjì láàyè sí i, ká tún fún èèyàn méjì láàyè sí i, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bí àwọn kan ṣe ń kanra pé ìdájọ́ òdodo gbọ́dọ̀ jáde, bẹ́ẹ̀ làwọn kan ń sáré kiri wípé àwọn ò nídẹ̀ẹ́, àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́, àwọn ò tiẹ̀ fẹ́ rí. Ní táwọn ṣàfẹ́ gbọ́ ni pé ẹ bá wọn da ẹjọ́ yẹn nù, kẹ́ẹ̀dẹ̀ sọ pé ká lọ sin òkú yẹn kó dẹ̀ tán síbẹ̀. Tí wọ́n mọ̀ nìyẹn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ọ̀rọ̀ náà ṣe rí òun nìyẹn. Ẹ jẹ́ kí n mú un lápá.
Hello sir.
Mọ́mì wa, ìyálóde wa.
Ẹ káàsán, ẹ kalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò mà á. Ilẹ̀ ti ṣú ní ọ̀dọ̀ yín.
Ilẹ̀ òjì náà, aago 6:30 ṣẹ̀ṣẹ̀ lù náà ni.
Ok, ah, ilẹ̀ ti ń ṣú náà. Ẹ ṣeun mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mà, ìyálóde QH Radio.
Ẹ káàsán, ẹ wo, mo kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti sọ̀rọ̀ o, ṣó ti yé yín?
Yes ma.
Ṣé rí nǹkan tí máa sọ, mo gbọ́ tẹ́ ẹnìkan sọ pé kí bàbá Mohbad kan kíáfù kan má bá ìyá Mohbad sọ̀rọ̀. Ṣé rí, àgbàlagbà ni wọ́n. Bó bá ṣe fẹ́ kí justice of Mohbad rí, òní kí wọ́n ṣe. Tí wọ́n bá mọ̀ pé táwọn bá fẹ́ bá sọ̀rọ̀, òun ló máa jẹ́ kí wọ́n rí justice gbà ń sìn, wọ́n lè má bá sọ̀rọ̀, wọ́n lè lọ bá. So gbogbo yẹn wà ní ọwọ́ wọn. Wọn ń ṣe ọmọdé, wọn ò dẹ̀ ń ṣe àgbà.
Ṣọ́ọ̀tì rí ibi tí gbogbo wa bá dé, ibi tí gbogbo wa bá ọ̀rọ̀ yẹn dé pé ó ń ta wá ní ara. Torí tó bá jẹ́ ìlú bòmíì ni látijọ́ ìkùjẹ́ kó rí báyìí. Torí bọ́n ṣe ń pa náà kan nìkan rú, bọ́n ṣe ń pa náà kan nìkan rú. Tí ìyá Mohbad bá lóun wá ń sìn, òun wá ṣe justice for Mohbad, ó yẹ kí bàbá Mohbad mọ̀ ẹ́ pé irọ́ ló ń pa, nǹkan míì ló ń wá. So tí àwọn bá dẹ̀ lose guard, àwọn ni wọ́n mọ̀. Because láàjọ ẹ̀ mo sọ fún wọn, ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni mà, à ń gbọ́ yín dáadáa mà.
Ó ní bí wọ́n bá ṣe nǹkan kan tí wọ́n lọ gbàyè fún màmá yẹn, orí gunpowder náà máa jókòó sí.
Bẹ́ẹ̀ ni. Ẹ sọ bẹ́ẹ̀.
Gunpowder orí wọn jókòó sí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tó wọ́n gbọ́dọ̀ lo second thought tí wọ́n kọ́ mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Ìkejì ni wípé ibi tí wọ́n máa ti rí, mo sọ tẹ́lẹ̀ pé tí wọ́n bá lọ wá kíní chips yẹn ibi tó wà, kíní memory yẹn ibi tó wà, tí wọ́n bá rí, kí wọ́n gbé security tó wà ní duty ńjọ́ yẹn, torí security tó wà ní duty ńjọ́ yẹn ó gbà bọ̀dẹ̀, ó gbà bọ̀dẹ̀. Ẹ wo obìnrin yẹn lánàá, ìgbà tí wọ́n tí bàbá yẹn, tí bàbá Mohbad ń bọ̀, ọkùnrin yẹn tó tẹ̀lé bàbá Mohbad lọ sí, tó tẹ̀lé wọn lọ sí Àbújá yẹn, òun ló sáré mú bàbá Mohbad tó fi lọ pàdé ìyá Mohbad. Èmi sọ fún ipá lábọ̀dé lé ọkùnrin yẹn, ọ̀rẹ́ wọn yẹn, mi ò mórúkọ ẹ̀, ọ̀rẹ́ bàbá Mohbad tó ń gbẹ́kùn kiri yẹn, alábọ̀dé ni for me. So nǹkan tá a máa ṣe ni wípé a fi gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run, ká sì máa gbàdúrà pé àní rí justice, a máa rí, ká máa gbàdúrà, gbogbo ẹ̀ wà ní ọwọ́ Ọlọ́run, because tí ó bá ti torí bí ara ṣe ń tán, bára ṣe ń ta èèyàn, kò sí èpè tó ní máa jábọ́.
Bó ṣe ń tàyàn.
Èpè ńláńlá ló máa máa jábọ́, torí pé kí ni, kò sí ẹnì kankan tí ó gbàdúrà wípé kí ọmọ òun rírù ìjàmbá tọmọkùnrin yẹn rí.
Kò sí.
Gbogbo wàhálà tí wọ́n ti ṣe lé lórí, tí bàbá ẹ̀ ti ṣe lé lórí, ká tẹ̀ sọ pé màmá jápa ó lọ lè bò mí, gbogbo wàhálà tí bàbá ẹ̀ ti ṣe lé lórí, tó wá di pé ńgbà tó yẹ kó máa ṣe fún bàbá ẹ̀, tẹ́ wá mú kúrò lórí ilẹ̀ alàyè, ẹ tún mú kúrò lórí ilẹ̀ alàyè, ẹ gba gbogbo nǹkan tó ní, ẹ tún pa ní ìfọ̀nàfọ̀ṣù, ẹ tún ṣe jákujàku. So kí ni nǹkan tó dé? Kí ni nǹkan tó gbà lọ́wọ́ wọn? Ọ̀rọ̀ yìí ò tí ì yé mi, torí tí bá jókòó, tí bá rò márùn márùn márùn, kò tẹ̀ tí ì yé mi rárá. So ìlú ta bára wa nìyẹn. Bọ̀ kí ló dé tí àwọn tí wọ́n pè wá sí kóòtù tí wọ́n wá sí kóòtù bàbá?
Báwa náà ṣe ń béèrè nìyẹn.
Why?
Bá a ṣe ń béèrè nìyẹn.
Because wọ́n ní pé wọ́n béèrè lọ́wọ́ lọ́ọ̀yà Wùnmí pé kí ló dé tí ò wá sí kóòtù. Ó ní pé ẹ òun travel, ipò òun wá sọ yìí pé kó má wá torí pé òun ò mọ̀ bóyá òun máa meet up pẹ̀lú case yẹn. Irọ́ dẹ̀ ló pa, torí tí lọ́ọ̀yà ò bá ní travel, tí lọ́ọ̀yà ò bá ní fa wá sí case, kì í ṣe last minute ló máa lóun ò ní wá. Á ti kọ lẹ́tà sí wọn yìí pé òun ò ní wá. Á ti kọ lẹ́tà sí wọn pé òun ò ní wá. Kì í ṣe last minute ló yẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ òun ò ní wá. Òun wá rò pé kinní kan lòun ní òun ló ṣe sọ pé kí òun mi wá wá. Kí ló dé tí gbogbo wọn ò wá? So tó bá mọ̀ pé inquest tí wọ́n dá sílẹ̀, àwọn èèyàn wọn ò respect ẹ̀, torí for me ó dà pé inquest yẹn kò wà respectful. So kàn charge everybody lọ sí kóòtù, kó gbé lọ sí high court straight. Wọn nídìí láti máa lọ sí inquest káàkiri, kó gbé lọ sí court straight. Because why tó máa invite àwọn èèyàn wá sí court tí wọn ò wá, tó jẹ́ pé èèyàn kan ṣoṣo ló wá? Why?
Èèyàn kan gan ní tó sọ ní tó èèyàn kan gan ò sọ tó dáa.
So irú respect wo náà fún tó ẹ? Èèyàn kan ṣoṣo náà tó wá, rubbish ló sọ kalẹ̀. Ìwé ìgbà tó wá ẹ̀ǹbámà, ṣé ọ̀rọ̀ lẹ̀ǹbámà sọ jáde lẹ́nu yìí?
Bẹ́ẹ̀ ni, òun náà mò ń sọ.
Ṣé nǹkan tó fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ ló sọ yẹn ni?
Òun náà mò ń sọ.
Ìwọ tó ní ọkú ẹ̀ ni tó wá ní ẹ òun fi wọ́n sílẹ̀, òun lọ lé, òun padà. Irọ́ ló ń pa. Ojú ẹ̀ ní kinní yẹn ṣe. After ló ṣẹ̀ṣẹ̀ lọ lé ló wá fún padà wá. Ojú wọn ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Wùnmí, tó ṣẹlẹ̀ sí Mohbad, ojú wọn gbogbo wọn ló ṣe, ojú wọn ló ṣe. Ṣùgbọ́n àní dákẹ́ ni, torí tá a bá dákẹ́, gbogbo kìíní máa dá ìdààmú. Bàbá yóò dẹ̀ ní lè dá nìkan ṣe bọ̀. Tí bàbá yẹn wọ ṣòkòtò ń sìn, kó má jẹ́ kí gbẹtugbẹtu ìyá Mohbad kó wá mú òun, kó wá mú òun. Tó bó ṣe wà nìyẹn, ẹ jẹ́ fi platform lẹ̀ fẹ́ lómi kó má lè máa sọ̀rọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣe mọ́ mi wá. Ẹ ṣe ìyálóde. Ọ̀rọ̀ yìí ó lágbára. Ẹ jẹ́ á wo, ká wo eléyìí tí Tó tún wà ń bẹ̀. Hello.
Ẹ rán Aláàjì.
Yèyé ọ̀kín wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Wà nìyẹn, ẹ ṣé o, God bless.
Yes.
Ẹ ṣé. Ẹ mo kí gbogbo ilé o, mo kí àwọn olórí láàfin, mo dẹ̀ kí Ajibab Sapsala, mo dẹ̀ kí gbogbo àwọn tó wà ní behind the camera, mo dẹ̀ kẹ́yìn náà, ẹ ṣé Aláàjì. Mo dúró títí títí lánàá, ó dà pé ẹ ṣe program ní alẹ́ àná. Ìgbà tí mo dúró tí mi rí.
Bẹ́ẹ̀ ni. Ẹ a ti ṣe program méjèèjì bẹ́ẹ̀, méjèèjì láti ẹ̀ ṣe.
So mo ní bóyá ó rẹ̀ yín. Ok, ẹ ṣé, God bless you.
A ṣe lánàá. Tó o bá a ṣe rí fídíò yẹn náà la ṣe ní ká play ẹ̀ fáwọn èèyàn. Ọ̀rọ̀ àwọn èèyàn lágbára o.
Ẹ mo gbọ́ nǹkan tẹ́ sọ bọ̀, èmi ò kàn gbọ́ into details. Ẹ sọ pé wọ́n ń dín àkàrà or something.
Àwọn kan dín abẹ́ ẹ̀ ni pé wọ́n dín àkàrà òkú Mohbad bẹ́ẹ̀, bọ́dẹ̀ ṣe ń dín àkàrà tán, pín àkàrà náà, wọ́n á ṣe pé àtòkútùkù ẹ̀ lọ́nà ọ̀run yẹn náà. Wọ́n ní lórúkọ Wùmí làwọn dẹ̀ fi ń ṣe. Ó nìkan tí ta play lórí program.
Tá à ń gbé wò. Ok, ẹ ṣé. Gbogbo àwọn tó ti sọ̀rọ̀ wọn ò ní sọ̀rọ̀ tán. Ẹ mọ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gan kò tí ì kúrò lára wa, ṣẹ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa kàn fi ìgbàgbọ́ la fi ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ la fi ń gbé. So ẹ jọ̀, ǹgbà tí kinní yẹn wá ṣẹlẹ̀, kí la Bọ́sẹ̀dé wá sọ? Àbí kò rí?
Àti mọ̀ àmọ̀ bóyá wọ́n rí.
So èmi fẹ́ reaction Abọ́sẹ̀dé, torí pé kí ni, òun ló cause gbogbo problem tá a wà nínú ẹ̀ yìí. Abọ́sẹ̀dé, òun ló cause gbogbo problem tá a wà nínú ẹ̀ yìí. Ká ló ti fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá ní ọjọ́ kìíní tó fẹsẹ̀ tí ò bá tiẹ̀ bá bàbá ìmọ́lẹ̀ ṣe papọ̀, kóun náà gba lọ́ọ̀yà tẹ̀ kó ní ikú pa ọmọ mi ni mo fẹ́, ikú tó pa ọmọ mi mo fẹ́ rí ẹni tó gba ọmọ mi nífọ̀nàfọ̀ṣù, tó dẹ̀ pé ìdíwé tó tún ṣe pa wọ́n pa nípa àyà, mo fẹ́ rí òǹtọ̀ ọ̀hún kó wọlé àdúrà, kó lọ sínú ayé, kó lọ sínú ọ̀run, kó lọ sínú ayé. Ẹ rí i pé nígbà tí ọmọ yẹn kọrin tó ní ọmọ pásítọ̀ ti wọnú ayé, ẹ rí i pé mo sọ nígbà yẹn pé kálẹ̀ mi ni ìyá ìmọ́lẹ̀ ni Aláàjì kò ń ṣe tẹnu. Tọmọ mi bá sọ pé òun wọnú ayé, èmi náà wọnú ọ̀run pẹ̀lú tẹ̀lé, máa wọnú ọ̀run tẹ̀lé. Èyí tèmi máa wọ̀, ó máa junú ayé lọ nítorí ọmọ tèmi. Máa kò sílẹ̀ títí mi lè dé nítorí àwọn ọmọ tọ́lọ́run fún mi tán. Ṣé mo yí pé àwa kọ́ la ní àwọn ọmọdé yìí? We are just a caretaker. Ọlọ́run dẹ̀ máa béèrè lọ́wọ́ wa wípé àwọn nǹkan tí mo fún yín pé kẹ́ ẹ tọ́jú ní, báwo lẹ ṣe ṣe é sí? Ìgbà tó mọ ẹ kọrin tó ló ń wà nínú ayé, òun ti wọnú ayé o, ìwọ dẹ̀ jókòó síbẹ̀, òun ronú kó máa kó wá fún ẹ láti fi ṣe ṣọ́ọ̀bù. Ìwọ náà wọnú ọ̀run tẹ̀lé ọmọ ẹ kó o rìn, kọ́ ní kí ló ṣe é, kọ́ ní kí ló ṣe é, kó máa sọ fáwọn èèyàn pé ah, ọmọ mi ti wọnú ayé o, inú ayé yẹn gbèmí náà wọ, màá wọ ju inú ayé lọ fún láti fi protect ọmọ tèmi. Kí ni pé òun ṣèkà sẹ́nì kankan? You want to protect your own. Bọ́ kó máa ṣe yẹn, àbó ṣe yẹn. Ṣe mọ̀ pé ńgbà tí tá à ń dá sétò, nígbà táwọn kan náà sọ wípé àkúkú ntúkú ẹ̀ lọ́nà ọ̀run, ṣe mọ̀ pé a ti kọ́kọ́ treat ọ̀rọ̀ yìí, ẹ bá rántí?
Bẹ́ẹ̀ni.
Tí mo ní Abọ́sẹ̀dé, kí ni nǹkan tó ń ṣe? Àwọn tí ó ń tẹ̀lé òróǹro ìkorò ìkorò lọ́mọ yẹn o. Mo gbàdúrà fún gbogbo àwa abiyamọ ní wákàtí yìí pé àní rí korò, àwọn ọmọ wa ò ní gbé korò, wọn ò ní gbé korò wálé wá bá wa. Àwọn ọmọ wa ọkùnrin, àwọn ọmọ obìnrin, àwọn grandchildren wa, àwọn tó jẹ́ mọ̀lẹ́bí wa gan, àwọn extended family gan, wọn ò ní gbé korò wá bá wa lágbára Olúwa.
Àmín.
Ìkorò lọ́mọ yẹn o, ìkorò ni òróǹro, John 10:10. Ìgbà tí táwọn yẹn sọ, àwọn tó employ ni o, Aláàjì wọ́n sọ pé àkókò ìtukù ìmọ́lẹ̀ lọ́nà ọ̀run. Abọ́sẹ̀dé dẹ̀ gbọ́, ó dẹ̀ sì wà pẹ̀lú wọn. Nǹkan iṣẹ́ rí Aláàjì, in fact, ibi tí inú ti bí mi nìyẹn, ibi tí inú ti bí mi nígbà tí mo rí tó lóun kúnlẹ̀. Ẹ rí i pé mo sọ pé ẹ wò bàbá ìmọ́lẹ̀, ẹ ṣáà ojú yín o. Ẹ rí i pé mo sọ lánàá ipe ìkúnlẹ̀ tó kúnlẹ̀ yẹn, ó kúnlẹ̀ sórí ara ẹ̀ ni. Èmi ò ní kẹ́ má bá sọ̀rọ̀ o. Tó bá lóun fẹ́ ṣe justice ọmọ ẹ̀, ṣèbí bákan ló ṣe ti ń ṣe tẹ́lẹ̀, kó continue, kóun máa ṣe, kẹ́yìn náà dẹ̀ máa ṣe ti yín. Justice náà lẹ́jọ́ ń wá.
Bọ̀ pé kẹ́ wá jọ máa fọwọ́ wẹwọ́, kẹ́ wá jọ máa jẹun pọ̀ nínú àrùn kan náà. Ẹ ṣọ́ra yín o, bàbá Ìmọ́lẹ̀, ẹ ṣọ́ra yín gidi gan, because ẹni tẹ́ rí yẹn kò wá fún justice. Bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ, ó ti fo ó ti ẹ̀kọ́ ti fojú
mímú hàn.
Bẹ́ẹ̀ ni pé àbúrò ẹ̀ àti àdúrà ló wá fún o. Kì í ṣe Ìmọ́lẹ̀ ló wá fún, Ìmọ́lẹ̀ kan ló wá fún. Kẹ́ẹ̀tẹ̀ tí a gbọ́ dáadáa. Ṣé wá rí àwọn tó ń dín àkàrà, Aláàjì, ẹ wọ́n á já àkàrà dáadáa. Kì í ṣe fọ́sà tó máa kọ́kọ́ dín àkàrà lélẹ́yìí tẹ́ bá rántí. Ìgbà tí Ìmọ́lẹ̀ kú tó pé 7 days, wọ́n dín àkàrà náà.
Ah, 7 days.
Àbọ̀ṣe, yes, wọ́n dín àkàrà ẹ̀, wọ́n ti gbà yẹn náà ta sọ, wọ́n dín àkàrà. Wọ́n dín àní. This thing is a planned work, it's a planned work. Ṣé wá rí ìyá òróǹro, ẹni ká má ṣe pé ní Aláàjì, òṣùwọ̀n tó ń fi wọ́n fún Ìmọ́lẹ̀, gbogbo nǹkan tó jáde lára obìnrin yẹn, òṣùwọ̀n yẹn lọ́lọ́run máa fi wọ́n fún. Òṣùwọ̀n lọ́lọ́run yẹn máa fi wọ́ fún. Tó bá jẹ́ pé òun fẹ́ wá padà wá ń sìn láti wá ṣe dáadáa, kí ló rọrùn nínú ẹ̀ kó pe ọmọ ẹ̀ jókòó, kó ní enough is enough, eléyìí ti tó gẹ́, bọ́ síta lọ sọ nǹkan tó mọ̀? Òun ò sọ pé wọ́n ló pa bọ́ tó wà níbẹ̀ ńgbà tó kú. Nǹkan tí gbogbo wa béèrè lọ́wọ́ ni pé kí ló pa Ìmọ́lẹ̀? Gbogbo yín wà níbẹ̀ náà, but ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀, because ẹ mọ nǹkan tẹ́ ṣe fún ọmọ yẹn. Ẹ ti kọ́kọ́ pa á sáyé kó tó di pé ẹ yámùtù ẹ̀. Ẹ tún wá yámùtù ẹ̀ tán, Aláàjì, wọ́n tún wá mú gbogbo nǹkan tó wà lára ọmọ yẹn pátá, wọ́n ti fi dájọ́. Everything tó wà lára ọmọ yẹn pátá ló fi dájọ́. Òróǹro ákè o, òróǹro, gbogbo àwọn tó lọ́wọ́ sínú ikú Ìmọ́lẹ̀, àdàbí tó bá sí níbẹ̀, anyone we get, I don't care, Aláàjì, ẹni tí ò bá jẹ́, ò bá jẹ́ àdúrà, ò bá jẹ́ dàrúsà, ò bá jẹ́ DJ Babs àbí whatever tó ń pè, ò bá jẹ́ Spendi àbí Spender àbí Slender àbí kílẹ̀ ṣe ń pè, ò bá jẹ́ Naira Marley, ò bá jẹ́ Sam Larry, ò bá jẹ́ ìjòyè, ò bá jọba, ò bá jẹ́ olórí ìlú, gbogbo wọn pátá, Aláàjì, wọn á sunkún kíkorò. Bó ṣe ń da gbogbo the whole universe láàmú láàmú, Ọlọ́run á da gbogbo wọn láàmú látòkè délẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé tọ́lọ́run bá tó bá dáná jó wọn, kò sẹ́ni tó lè gbà wọ́n o, kò sẹ́ni tó lè gbà wọ́n. Àdàbí tó bá yẹ pé wọn ò lọ́wọ́ sínú ẹ̀, nínú ikú Ìmọ́lẹ̀, bọ̀ tó bá lọ́wọ́ sínú ikú ọmọ yẹn, tó ń tọ́jú ẹ̀, tó ń tọ́jú ẹ̀, mo kàn yìí má dìbò ọmọ yẹn ṣe wọn máa ké ni kó tó kú. Mò ń imagine ẹ̀ bó ṣe máa jẹ̀rora, tó máa gbójú ẹ̀ sókè pé Olúwa bolójú ẹ̀ wà, gbà mí, gbà mí lọ́wọ́ àwọn ará bíi. Ó ké títí títí, ó lóun lọ sí Mountain of Fire, Aláàjì, ó lóun sunkún, òun sunkún, bọ̀ kò sẹ́ni òun tó lè gbà. Ìgbà yẹn ló ti fẹ̀mí ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ìgbà yẹn ló sọ pé mo ti fẹ̀mí mi lé ẹ lọ́wọ́, Olúwa, mo jọ̀wọ́ ẹ̀mí mi lé ẹ lọ́wọ́. Ó ní ẹ̀mí mímọ́ ti cover òun pé nǹkan kan ò lè jáun láyà. Bọ̀ ẹ̀yin ti pa ara, bọ̀tẹ́ ẹ̀ pa ẹ̀mí o. Ibi tọ́lọ́run wájú yín lọ nìyẹn, ibi tọ́lọ́run jù mí lọ nìyẹn. Ìkorò àti gbogbo àwọn tó wà ń bẹ̀ àti sẹpẹtẹrì àti every one of them wọn tó mọ̀ nípa ikú Ìmọ́lẹ̀, Aláàjì, àdàbí tó bá mọ̀ bẹ́ẹ̀, bọ̀ tó bá mọ̀ níbẹ̀, wọ́n á jẹ yan wọn níṣu. Ṣé wá rí, ṣe rí gbogbo wọn, wọn ìdí máa yọ lára wọn báyìí, wọn ò ní kú o. Ní nǹkan tọ́lọ́run máa ṣe fún wọn, ẹyẹ máa wòran. Ṣé àwọn sì pé àwọn lọ, àwọn lè ní bí mo ṣe máa ń sọ, àwọn kan náà lè ní o. Yárábì ló lè ní ló lọ́la. Ọba tó lè pa tẹ́nì kankan ò lè jí, ọba tó lè jí tẹ́nì kankan ò lè pa, òun ni Ìmọ́lẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ máa gbẹ̀san. Ó ní Ọlọ́run ẹ̀san lèmi. Ó máa gbẹ̀san lára àwọn tó ń fi ikú pa Ìmọ́lẹ̀, tó pa lójijì, tó pa mọ́ bàbá ẹ̀ lójú. Ó máa gbẹ̀san. Alájẹ ẹlọ́kọ́ dé tèmi sílẹ̀. Ọlọ́run á gbẹ̀san, á gbẹ̀san lára Ìkorò, á gbẹ̀san lára bàbá ẹ̀ Ìkorò, á torí ó ń gbọ́, kò sọ nǹkan kan sí. Á gbẹ̀san lára ìyá Ìkorò, á gbẹ̀san lọ́wọ́ ọmọ tó gbé dání gan. Ó ní àwọn bàbá àti ìyá ló jẹ èso, àwọn ọmọ lẹ́yìn mọ́. Ṣé rí Ìkorò, kò mọ nǹkan tó ṣe fọ́mọ yẹn. Ọmọ tó gbé dání tó fi kò bóyá nítorí ẹ̀ lọ́ ṣe pàmò rẹ̀, kò mọ nǹkan tó ṣe fún ọ. Tí Ọlọ́run bá ṣí lójú tó mọ nǹkan tó ti ìpìlẹ̀ tó ti fi lélẹ̀.
Yẹn, ìkorò tó ti dà sínú ayé ọmọ yẹn, mo sọ fún yàrá jẹlẹ kọ́ léètì ní sílẹ̀, ọmọ yẹn ló máa gbébọn lé lórí tó máa pàdánù. Ọmọ yẹn ló máa gbébọn lé lórí tó máa pàdánù. Gbogbo wọn á jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ṣé àwọn tó ń jẹ àkàrà, ẹ jẹ́ kó jẹ àkàrà, ẹ jẹ àkàrà, gbogbo àkàrà tó ń jẹ yẹn, ẹ rí nǹkan tó máa dà nínú ayé wọn. Tó ń jẹ àkàrà tó ní Wùmí làwọn ń di fún. Ẹ lè lájẹ tó Ọlọ́run, ẹ lè kò sí agbára tẹlẹ ní tó lè tó Ọlọ́run. Ẹ dín àkàrà yẹn, ẹ jẹ bó ṣe máa dín gbogbo àkàrà àwọn ọmọ yín láti àkọ́bí títí dé àbígbẹ̀yìn nìyẹn, including gbogbo family yẹn, àtọkọ èyí tẹ bá lọ́kọ, gbogbo wọn kò kú sọ́rọ́kọ, single parent ní gbogbo wọn, adálémosú ní gbogbo wọn, bíi ti Ṣẹpẹtẹrì, adálémosú ní bíi ti kí lorúkọ ẹ, ìkorò. Ẹ wo Ṣẹpẹtẹrì, Alájì, ẹ wo táyọ̀ tí ìbádà kó, ẹ wo nǹkan tó ṣe fún Alájà, kí lorúkọ ẹ, Lizzy Anjorin. Ẹ wo nǹkan tó ṣe fún. Tẹ bá rí Lizzy Anjorin gbà tó sọ, ó ní ìjọba fail òun, ó fail, wọ́n gbẹ́jọ́ lọ sí court. Ṣé rí obìnrin yẹn, ó fi fóun lágbára níbọ̀, kò lágbára. Ìyẹn Ṣẹpẹtẹrì kò ní agbára. Ṣé rí tó lóun bá máa ready pẹ̀lú ẹ̀ báyìí, ẹ kò wá ní kú o. Nǹkan tó lọ́ọ́ máa fi ṣe á béèrè kú, kò ní rí kú. Tógo bá ń jẹ́ tolúwa, gbogbo àwọn pátá tó pa ìmọ́lẹ̀ tó ń jẹ́ àkàrà, bí bó ṣe ń jàkàrà yẹn, bẹ́ẹ̀ náà ń jàkàrà àwọn ọmọọmọdọ́mọ wọn, gbogbo àkọ́bí wọn dé àbígbẹ̀yìn, àkàrà wọn náà ń jẹ, gbogbo family wọn, àkàrà wọn náà ń jẹ. Ṣọ́fìpá jẹ́ làwọn ni ẹ tí ẹ ṣàjẹ́, ẹ rí èyí tó jàjẹ́ lọ, ẹ rí ọgbọ́n Ọlọ́run tó dá ayé àti ọ̀run tó sọ pé kí náà ń ṣú, kí náà ń ṣú. Àwọn kan wà níbi tó ń sùn sí, àwọn kan wà ní ìrọ̀lẹ́, àwọn kan wà ní àárọ̀, àwọn kan wà ní òru. Ọba tó ṣe gbogbo, tó ṣe ẹ̀dá gbogbo wákàtí tá a lò, ó mọ bó ṣe máa mú wọn. Aláàjì, ẹ fi wọ́n lẹ̀, gbogbo wọn náà máa mú Darusha, Ẹ̀bámà, Àdúrà, Ṣèkọ̀tẹ́, gbogbo wọn náà máa lọ sẹ́wọ̀n. Ìkorò, gbogbo wọn náà máa lọ sẹ́wọ̀n. Mo sọ fún yín lánàá, all of them will go to jail. Wọ́n ẹ̀wọ̀n tó dẹ̀ máa lọ, ẹ̀wọ̀n tó lóun máa kí ọ̀hún gangan ló máa pèsè ẹ̀ fún wọn. Wọ́n máa rọ́ọ̀tì níbẹ̀, wọn ò dẹ̀ ní kú. Ìdí máa yọ lára gbogbo wọn báyìí, wọ́n á wá ikú, wọn ò ní rí. Bó ṣe máa rí ní Aláàjì.
Ẹ ṣe mọ̀.
Ẹ jẹ́ kí n fi platform náà fẹ́ lónìí.
Ẹ ṣe.
Ẹ máa dé tó bọ̀. God bless you, sir.
Tó ìpàdé di abala kejì lórí ètò yìí. Bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ ká sọ ìpàdé di abala kejì. Wákàtí kan péré òun náà la fi máa sinmi. Ṣe rí ìṣẹ̀lẹ̀ kan tó ti wá ń ṣẹlẹ̀ láàrin ìyá Mohbad àtàwọn tí Wùmí lẹ́nu àná yẹn náà, òun ní nǹkan tá a máa gbé wá fún yín tó bá di lábala kejì lórí ètò. Ẹ ṣé gan ni tẹ́ wà ń bẹ̀ fún wa. Ẹ ṣeun, ẹ kó kalẹ̀.
Iléeṣẹ́ Renix Reshape tún yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tá a fi wí àti gbòṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement? Ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ nílé iṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtegbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape apps. Oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣé ẹ ti gbọ́ nípa Túdé Pack? Egbògi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder, ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè tẹ̀ sára tá a bá múra tán, àti oyin Túdé fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró, ọṣẹ rẹ̀ náà tó wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi, Fibroid is wà, Ìṣètò Free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn.
Ojú ń bẹ. Hepatitis B relief lóní kóró, olómi àti powder. Àní herbal essence organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀. Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì. Awogbarun liquid ń bẹ. Fatty Blend Pro náà wà, àní olómi, oníkóró àti tíì, tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà á. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Naija, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Odi Olówó Complex, Odi Olówó Street, adjacent Namako Water, along Onisha Road, Ìjẹ̀bú Òde, nípínlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtegbò.